Ẹ̀yin èèyàn wa ní gbogbo ibi tí ẹ ti ń wò wá lórí ọ̀rọ̀ alàgbà Ọ̀jájúní tí wọ́n jí gbé, táwọn ajínigbé ti fi lẹ̀, àwọn àṣírí ọ̀rọ̀ tí ń fojú wọn o lórí ọ̀rọ̀ alàgbà náà. Èló gan ni àwọn ajínigbé tí wọ́n jí alàgbà yìí gbé ni wọ́n gbà? Ibo ni wọ́n gbówó lọ? Kí nípa tíjọba kó? Kí nípa táwọn ọlọ́pàá kó? Ẹ̀yin èèyàn, ìyẹn ló ti jáde ni mo ní kí a sáré ṣàlàyé fẹ́yìn èèyàn nínú àwọn ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ àti pẹ̀lú àwọn àṣírí kan tí ó ń tú jáde lórí ọ̀rọ̀ yẹn. Wọ́n jẹ́ kó yé wa wípé alàgbà Ọ̀jájúní tí wọ́n fi lẹ̀ lónìí, wípé ìyàwó wọn gangan òun ló gbé owó tùlùtùlù, owó yẹn pọ̀ díẹ̀ o, ẹ má jẹ́ á tanra wa, ni ó lọ gbé fún àwọn ajínigbé tí ó gbé wọn ní ìlú Àkúrẹ́, according to the story èyí tó tẹ̀ wá lọ́wọ́. Èló wá lowó tí wọ́n gbé lọ? Ipa àwo níjọba kó? Àwọn ọlọ́pàá, ipa àwo náà kó? Èèyàn kan nínú ẹbí àwọn alàgbà Ọ̀jájúní òun ló fi ọ̀rọ̀ síta tó ní ẹ má dàá kọ mi o, ẹ má dàá kọ mi o, ṣùgbọ́n bó ṣe lọ, bó ṣe lọ, bó ṣe lọ, bó ṣe ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀, òun rèé. Now, ìyàwó wọn, gẹ́gẹ́ bí ohun tí ẹni tó sọ̀rọ̀ yẹn nínú ẹbí wọn tó sọ pé ìyàwó ló gbé owó yẹn lọ o, nílùú Àkúrẹ́ sì ló ti lọ gbowó fáwọn tí ó jí wọn gbé kó tó di wípé wọ́n lọ tú alàgbà ńlẹ̀ nílùú Àkúrẹ́. Ṣe ìgbà ẹ̀ wọ́n lọ tú alàgbà ńlẹ̀ nípínlẹ̀ Ẹdó ni wọ́n ti lọ tú alàgbà Ọ̀jájúní nílẹ̀. Now, èló wá ni wọ́n gbé lọ? According to èyí tí wọ́n fi tó wa lọ́wọ́ yìí, wọ́n ní owó tí ń lọ bíi at least ₦17 million. Hey, ṣe rí pé owó tùlùtùlù ni? Bá a ṣe ní Nàìjíríà burú tó bàjẹ́ tó, bí èèyàn bá kó ₦17 million lọ́wọ́, ṣe rí pé kì í ṣowó kékeré? ₦17 million làwọn ajínigbé yìí wọ́n ní at least. Possibility kówó yẹn jù yẹn lọ ń bẹ, ṣùgbọ́n owó yẹn pé ó kéré jù, wọn gbà rárá o. Wọn really sọ actual money, but wọ́n ní at least ó kéré jù 70 million ní owó tí wọ́n gbé lọ fáwọn ajínigbé nílùú Àkúrẹ́. Ìlú Àkúrẹ́ ni wọ́n ti gbowó ọ̀hún kó tó di pé wọ́n lọ tú wọn lẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó lẹ́yìn oṣù àbí lẹ́yìn ọjọ́ 12. Bákan náà, ẹni ọ̀hún tó wá tẹ̀síwájú wípé ipa wo níjọba kó? Tẹ́ ẹ̀ bá gbàgbé, alàgbà Ọ̀jájúní ń ké pé ìjọba ìpínlẹ̀ Ondo, ń ké pààrẹ Tinubu, ké pe gbogbo wọn pé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí àwọn people yìí pa mí. Wọ́n ní ìjọba ò release owó kankan o, according to the family source. Wọ́n níjọba ò gbé owó kankan lẹ̀ o, pé owó tí wọ́n lọ gbé fáwọn ajínigbé yìí, owó onírú, owó oníyọ̀, owó táwọn èèyàn dá lórí ìkànnì Àràbà, àwọn èèyàn náà dá lórí ìkànnì wa àti gbogbo ìkànnì káàkiri bẹ́yẹn, gbogbo àwọn ẹbí ará, owó tí wọ́n dá òun ni wọ́n gbé lọ, pé ìjọba ò fún wọn lówó kankan nínú owó tó àbù tàbù yìí tí wọ́n gbé lọ fún àwọn ajínigbé ọ̀hún. Wọ́n dẹ̀ tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn pé kì í ṣe pé bóyá àwọn ọlọ́pàá ò gbìyànjú o, ṣùgbọ́n ìgbìyànjú wọn kò mú èso, kò sèso kankan, pé di gan nìyẹn tó fi jẹ́ wípé àwọn fámìlì wa dìde pé à èèyàn wa ò gbọ́dọ̀ kú, a gbọ́dọ̀ mọ́ wòran kí wọ́n pa ẹni wa sọ́gbà àwọn ajínigbé, pé ló fi jẹ́ kí àwọn ẹbí, gbogbo àwọn èèyàn àti gbogbo èèyàn olólùfẹ́ tá à ń ké pè lórí ìkànnì wa pé kí wọ́n dìde, tó fi jẹ́ pé wọ́n fi gbé owó ọ̀hún tí wọ́n fi gbé lọ. Àwọn ọ̀rọ̀ èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ lórí iye tí wọ́n san, bí wọ́n ṣe pàtíjọba kó wọ́n láwọn ọlọ́pàá gbìyànjú, ṣùgbọ́n gbìyànjú wọn kò yí the result, according to the family source, pé ìjọba ò fún wọn lówó kankan o, pé owó táwọn onínúure àwọn èèyàn tí wọ́n dájọ́ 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 náà ò ní wọ́n dá, tó fi jẹ́ pé at least 70 million ni wọ́n lọ gbé fún àwọn ajínigbé èyí tó jí wọn gbé. Lágbára Ọlọ́run, àkókò ní kú ọwọ́ gbogbo ẹ̀yin tẹ̀sí dìde lórí ọ̀rọ̀ alàgbà Ọ̀jájúní àní ṣìrìn, orí wa ò sì ní gbàbọ̀dé láṣẹ.
Ẹ̀yin èèyàn wa, ah, I'm so happy tonight. Inú mi dùn, ayọ̀ mi kún. Wọ́n ti fi alàgbà Ẹniọlá Ọ̀jájúní, Wọ́n ti fi ilẹ̀ o. Ẹ̀yin èèyàn, ẹ máa bá ń share fídíò yìí, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ẹni bí ẹni, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn bí èèyàn. Tán bá ní ọjọ́ tínú mi dùn jù lónìí, èní yìí jẹ́ kan nínú ọjọ́ tínú mi dùn jù, because alàgbà Ọ̀jájúní tó ti wà ní ọgbà àwọn ajínigbé for good 12 days, wọ́n padà fílẹ̀ lónìí. Nírọ̀lẹ́ yìí, nírọ̀lẹ́ yìí, ìrọ̀lẹ́ yìí ò ní wọ́n fílẹ̀. Gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn tẹ́ ẹ dìde lórí ìkànnì Àràbà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìde káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtẹ̀yin tẹ́ yìí sọmọ Yorùbá, ẹ̀yin ọkùnrin, obìnrin, ọmọdé àtàgbàlagbà, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú àdúrótì. Alẹ́nu ọpẹ́ lónìí, inú wa dùn, ọkàn wa yọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Tẹ́ ẹ bá gbàgbé, tá a ti ń ṣètò, tá à ń bẹ̀ yín bàbá wa, tá à ń bẹ̀ yín ìyá wa, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá bínú wípé tí wọ́n alàgbà Ọ̀jájúní ní táwọn náà bá ti dìde sọ̀rọ̀ Yorùbá ni n tó ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀. Ẹ right, ẹ parọ́, bó ṣe rí lẹ ṣe sọ yẹn. Ṣùgbọ́n Ọlọ́run tí ò jẹ́ lójú ẹkún, tí ò jẹ́ àpàdánù alàgbà Ọ̀jájúní sọ́wọ́ àwọn ẹni bí àwọn ọ̀tá Yorùbá gbogbo wọ̀nyí tí wọ́n sáà dojúkọlẹ̀ Yorùbá pé tiwa làwọn fẹ́ ríro. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn akẹ́pẹ̀ yín lórí ìkànnì yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n fowó sọwọ́. Mo mọ iye àwọn èèyàn tí wọ́n send sí pé àti send owó sí wọn o, àti send owó sí wọn o. Mo mọ iye ìpè tí mò ń gbà lójoojúmọ́.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Táwọn èèyàn ń pè mí pé ọ̀rọ̀ alàgbà yẹn àmà gbọ́ nǹkan kan. Mo tún pè ìyàwó wọn, èmi àti ìyàwó wọn jọ sọ̀rọ̀. Wọ́n ní àwọn ò tí ì gbọ́ nǹkan kan o. Kódà àyà tèmi gan ń já wípé àmà gbọ́dọ̀ pàdánù ẹni yìí. Bọ̀ gbogbo ògo fọ́lọ́run lónìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, ẹ̀yin ọ̀dọ́ lọ́kùnrin àti lóbìnrin, àti gbogbo ẹni tó lọ́wọ́ nínú bí alàgbà Ọ̀jájúní bó ṣe bọ́ lọ́wọ́ ọ̀gbẹ̀kùn. Ìyẹn ìkan. Ṣé ẹ gbàgbé àgùnbánirọ̀ tí wọ́n jí gbé, tí wọ́n ní kí wọ́n mú 20 million wá? Obìnrin yẹn, tẹ́ bá ń wo fọ́tò tá a gbé sẹ́yìn fọ́nrán yìí, ó wà nínú ẹ̀. Ọlọ́run ṣe, wọ́n ti farábìnrin yẹn náà, wọ́n ti fi òun náà lẹ̀. Àwọn lẹ̀ ń wò yìí, àwọn lẹ̀ ń wò yìí. Torí ìròyìn ayọ̀ ni mo mú wá fún gbogbo ẹ̀yin èèyàn wa. Nẹ́tíwọ̀kì wa ní ṣe bálabàla, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ọlọ́run ṣe, wọ́n ti fi alàgbà Ọ̀jájúní lẹ̀. Bọ́ bóò lálàgbà Ọ̀jájúní ṣe bọ́? Arábìnrin àgùnbánirọ̀ yìí, báwo ni wọ́n ṣe bọ́ lọ́wọ́ àwọn tó jí wọn gbé? Ibo ni wọ́n gbé wọn jù sí? Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ń bẹ, ìrìn ń bẹ ní lẹ́sẹ̀ àwọn ọmọ Yorùbá, torí àwọn ẹni ibi tí wọ́n dojúkọ wáyìí, A gbọ́dọ̀ mọ bá ṣe get rid of them káàkiri ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ mọ bá ṣe máa ṣẹ́gun wọn nílẹ̀ Yorùbá. Obìnrin àgùnbánirọ̀ tẹ́wọ̀n yìí, wọ́n ti fò náà lẹ̀, wọ́n fò ńlẹ̀, wọ́n lòun tiẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n gba 1.1 million òun ni wọ́n ní wọ́n padà gbà lọ́wọ́ tiẹ̀ kí wọ́n tó fi lẹ̀. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ ọbẹ̀ ni wípé wọ́n sáà fi lẹ̀. Kò sí kankan nínú àwọn èèyàn wọ̀nyí tá a pàdánù sọ́wọ́ àwọn ẹni bíi ṣẹ́rí pọ̀rọ̀ wá tọ́pẹ́. Now, ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀. Ètò yìí ṣètò kan tí ó pẹ́ lọ jaburata. Ẹ jẹ́ sáré gbé yín débẹ̀ kí n ṣàlàyé ó ṣe di wípé àwọn èèyàn wọ̀nyí wọ́n bọ́ lọ́wọ́ àwọn ajínigbé. Ṣùgbọ́n fọ́nrán kan gan bẹ́ẹ̀ ń bì tí alàgbà Ọ̀jájúní tí wọ́n ti confam ìṣẹ̀lẹ̀ yẹn wípé àwọn ti bọ́ o, ìpínlẹ̀ báyìí ni wọ́n gbé àwọn lọ o, ibẹ̀ náà ti fà wọ́n lẹ̀ o. Ìròyìn ayọ̀ ọbẹ̀ sáà ni wípé wọ́n ti fi gbogbo wọn lẹ̀. Ọlọ́run ti ṣeun. Ẹjá sáré wo fídíò kékeré, a máa sáré wo fídíò kékeré. Màá wá, tá bá ti wo fídíò yẹn tán, màá ṣàlàyé ìpínlẹ̀ tí wọ́n gbé wọn lọ, bí wọ́n ṣe bọ́ lọ́wọ́ àwọn ajínigbé, màá ṣàlàyé gbogbo ẹ̀. Bẹ́yìn náà bá ní nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ lè sọ̀rọ̀ sí fọ́nrán yẹn. Fọ́nrán yẹn ò lélẹ́yìí. Network wa ń ṣe bákan mi seriously. Ẹ má worry, ó máa wọlé, ó máa wọlé. Ṣùgbọ́n kó tó wọlé, ẹ jẹ́ kí n máa bí ó ṣe ṣẹlẹ̀ lónìí tí a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé alàgbà Ọ̀jájúní ó bọ́ kúrò lọ́wọ́ àwọn ẹni ibi tí wọ́n jí wọn gbé.
Ibilo. I was released in Edo State in Ibilo. My name is Prince Ojajuni.
Ọjọ́ 12 rèé, ìyàwó wọn ti banújẹ́, wọ́n ti bára jẹ́.
Afenifere National President. I was released in Ibilo this evening.
Ẹ̀wọ̀n ẹ wò tán sí ẹ̀yẹ́ ìyẹn máa bá ń ṣí ètò yìí, ẹ máa ṣí ẹgbọ́n tí alàgbà ọ̀hún sọ.
I've been released. I was released in Ibilo. I was released in Edo State in Ibilo. My name is Prince Ojajuni. Afenifere National President. I was released in Ibilo this evening.
Ṣe ti gbọ́ bẹ́yẹn? Wọ́n lálẹ́ yìí, ọwọ́ ọ̀rọ̀ lẹ́yìn náà fà wọ́n lẹ̀. Ìpínlẹ̀ Ẹdó ni wọ́n gbé àwọn lọ. Ibẹ̀ làwọn ti ráàyè gbòmìnira kúò lọ́wọ́ àwọn ẹni ibi tó jí wọn gbé. Lẹ́yìn ìgbà tí wọ́n lo ọjọ́ mélòó, wọ́n lo ọjọ́ 12 gbáko lọ́dọ̀ àwọn ajínigbé kí wọ́n tó fi wọ́n lẹ̀. Inú mi dùn pé àkàntì ẹ̀ pàdánù alàgbà yìí, because tá a bá pàdánù ẹ̀, kí lè rí àwọn ọmọ Yorùbá bẹ̀? Mo mọ̀ pé àwọn náà ti kọ́ hard lesson báyìí. Dídé wọn báyìí, mo mọ̀ pé you will see a new Ọ̀jájúní. Bẹ́ẹ̀ ni, you will see a new Ọ̀jájúní. Mo dẹ̀ mọ̀ àwọn náà máa dúpẹ́ lọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ dìde, tẹ́ ẹ dá wọn dá ọ̀rọ̀ yìí. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, àtẹ̀yin àtìlé yín, àtọkùnrin àtobìnrin, ẹ̀ ní ṣàgbákò. Àwọn ọmọ yín wọn ní ṣàgbákò, ẹ̀yin gan fúnra yín ẹ̀ ní ṣàgbákò, ẹ̀ ní kúkú àìtọ́jọ́. Ìyà tẹ́ ẹ̀ mọ̀ díẹ̀ ní jẹ́. Ọdún tá a dẹ̀ wáyé yóò jẹ́ ọdún ayọ̀ fún yín lágbára Ọlọ́run. Ẹ ṣeun o. Gbogbo ibikíbi tó lè wù kí gbogbo yín wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, ibẹ̀ máa gbè yín. Ẹ̀ẹ́dẹ̀ kéré oko délé lágbára Ọlọ́run. Gbogbo làálàá yín, ẹ̀yin lẹ máa jèrè ẹ̀. I'm happy tó rálàgbà ẹ níyàwó, wọn lọ́mọ, wọn láwọn ìdílé, wọn láwọn tó depend lé wọn lórí. Wọ́n èyí jẹ́ ọjọ́ ayọ̀. Ẹ má jẹ́ ń gbà wá lákòókò. Ẹ jẹ́ kí n sáré ka àwọn nǹkan kan fún ẹ̀yin èèyàn wa, kí ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sí ọ̀rọ̀ náà, kẹ́yìn náà lè ní orí ọ̀fẹ́ láti dá sí èyí tí mo gbé wá fún ẹ̀yin èèyàn lónìí nípa bí Ọlọ́run ṣe kó alàgbà Ọ̀jájúní. Ẹ má bá ń pín ètò yìí, ẹ má bá ń share ẹ, ẹ má bá ń share ẹ, ó tó ká share ẹ má gbọ́ o. Earlier, the Afenifere group had called for the immediate release of its youth council president, Prince Eniola Ojajuni, who was recently abducted. Now, the kidnapped Afenifere Youth Council leader, Prince Eniola Ojajuni, has been released. A top source told Sahara Reporter, ẹ kàn tí ẹ ti gbọ́rọ̀ lẹ́nu wọn. Ẹ get, yes, he has been released this evening. The source told Sahara Reporter, details of the terms of his release remain unclear as of the time of the report. Again, iye tí wọ́n gbà, èló náà gbà àti ìmọ̀ye tán gbà, ṣùgbọ́n àmọ́ túṣu désàlẹ̀ kòkò lórí ọ̀rọ̀ yìí. Lẹ́yìn kan bá sọ fún yín pé wọ́n gbowó, forget it. Torí mo rí wọn tán ní àwọn ọlọ́pàá ti pàṣẹ, wọ́n ti pàṣẹ pé wọ́n kó àwọn tactical team lọ́bẹ̀.
Èmi ò ní wọn kó tactical team lọ́bẹ̀ abẹ́rẹ́ get, ṣùgbọ́n bí ọ̀rọ̀ yẹn bá ṣe jẹ́, iye tí wọ́n san gan ní pàtó, ẹ gbọ́, torí mo fẹ́ fìyàwó wọn lára balẹ̀ kó tó di pé ìyàwó wọn ṣe ń padà bọ̀ lórí ìkànnì yìí láti wá dúpẹ́ lọ gbogbo ẹ̀yin èèyàn dáadáa tẹ́ ẹ dìde, tẹ́ ẹ dá wọn dáa nígbà tó ju ogun le. Now, ẹ jẹ́ kí n máa ka ọ̀rọ̀ yẹn lọ. Wọ́n ní iye tí wọ́n san kò tí ì eget, wọn tí ì mọ condition. Earlier, the Afenifere group had called for the immediate release of the Youth Council president, Prince Eniola Ojajuni, who was recently abducted. In a communique signed by the secretary, gbogbo yẹn story ni, member received report of a young man, Prince Eniola Ojajuni, whose ordeal in the hands of kidnapper has been circulating on social media for almost a week. Now, the meeting call on gbogbo yẹn, ẹ já fi gbogbo yẹn lẹ̀. Now, according to the national secretary, mo ń bọ̀ o. Okay, the Afenifere Youth Council is deeply saddened. Okay, story ní gbogbo yẹn. A voice recording obtained by Sahara Reporter revealed a terms conversation between the family and the kidnapper during the call of Ojajuni, who had already been shot in the bottom. And okay, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ òun náà nìyẹn. He further emphasized on the police examination. Story ní gbogbo yẹn. Bí iye tí wọ́n gbà, bóyá 100 million náà náà padà san eget, àti ìmọ̀ àti ilé sọ pé iye báyìí ni wọ́n san, ṣùgbọ́n ìyàwó wọn ṣe ń padà bọ̀ wá sórí ìkànnì yìí láti wá dúpẹ́ lọ gbogbo ẹ̀yin ìyá bàbá tá a ké pè, tẹ́ẹ̀dẹ̀ wo pé kí lọ̀gbẹ́ni sọ, tẹ́ẹ̀dẹ̀ wo tọ́lọ́run mọ́ wa lára, tẹ́ẹ̀dẹ̀ gbọ́ igbe wa, tẹ́ẹ̀dẹ̀ bá wa nawọ́ sí wọn. Mo mọ iye àwọn èèyàn tí wọ́n send sí mi pé àwọn ti send táwọn ní o, wọn náà àìmọye àwọn èèyàn tí wọ́n send. Now, ẹ jẹ́ kí n tún sọ ti ọ̀rọ̀ arábìnrin àgùnbánirọ̀ èyí tí wọ́n jí gbé lójú ọ̀nà ọ̀rẹ́ yìí náà ní Benin Ọ̀rẹ́ náà ni wọ́n ti jí arábìnrin yìí gbé. Now, kidnap NYSC member regain freedom after paying 1.1 million ransom. 1.1 million òun ni òun san tiẹ̀. The kidnapper initially demanded a 20 million ransom, which her family could not afford. Kidnapped National Youth Service Corps NYSC member Rafiat Lawan has regained her freedom after her family and friends raised 1.1 million as ransom. Lawan was abducted along the Benin Ore Expressway on Tuesday while traveling from Benin, Edo State to Ibadan, Oyo State, where she was to resume her primary assignment. Now, the kidnapper initially demanded 20 million, which her family could not afford. After negotiations, the amount was reduced to 5 million. Providing an update on the incident, Lawan friends, identified as Agbakwara, confirmed on Saturday that she has been released. Sharing the video of Lawan on Facebook, Agbakwara wrote, "In the early hour of Friday, the kidnapper pressured us, warning that if we fail to meet their demand, we should not expect her return." Ẹ máa gbọ́. Ìròyìn ayọ̀ ọbẹ̀. Mo bá àwọn fámìlì Lawan náà yọ̀ pé Ọlọ́run ṣe ọmọ wọn ní rírí. Now, ṣe rí ibi tọ́rọ̀ wá dé dúró nílẹ̀ Yorùbá báyìí? Àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà, àkókò ti tó báyìí. Bó bá jẹ́ pé a máa mount pressure lórí ìjọba ni, we have to do it now. Olóyè Ìgbòho gbọ́dọ̀ padà wálé. Ẹ má gbàgbé pé mo ṣètò kan ń jò ní wípé ìgbà tó di pé wọ́n ń jí àwọn ọba gbé ní ọdún tó kọjá, tí wọ́n pa àwọn ọba, òun lára àwọn ọba wa tí wọ́n ṣèpàdé, tí wọ́n gbé pàdé kalẹ̀, tí wọ́n ń polóyè Ìgbòho nínú ìpàdé yẹn pé Ìgbòho máa bọ̀ o, ìwọ la gbẹ́kẹ̀lé, ìwọ la mọ̀ kó lè bá wa dojú, ìwọ gan ni Fúlàní bẹ̀rù. Àkókò tí wá tó báyìí ta gbọ́dọ̀ pressurize ìjọba. Ìgbòho must return back to ilẹ̀ Yorùbá. Àbọ́jọ́ wo la fẹ́ ṣe dà tí wọ́n máa jí àwọn èèyàn wa gbé, tí Fúlàní ò wá máa gbowó lọ́wọ́ wa? Owó tó yẹ ká fi túnlùú wa ṣe, owó tó yẹ kí káwọn èèyàn kí wọ́n fi sára rẹ̀ ní káyé wọ́n fi dá, kí wọ́n fi jẹun, torí gbogbo òlú le kókó, àwọn àmọ́ kó fáwọn ọmọ Fúlàní. Owó tí wọ́n máa gbà lọ́wọ́ alàgbà Ọ̀jájú ní tí ìlé sọ pé iye báyìí bọ̀, kì í ṣowó kékeré.
Torí ẹ máa gbọ́ pé nínú conversation wọn, gbogbo ọ̀rọ̀ tí wọ́n jọ ń sọ, 20 million náà sáà náà yarí. But the actual money they collected from Prince Eniola Ọ̀jájúní, we don't know yet, but very soon mo mọ̀ pa máa mọ̀. But àkókò ti tó. If government cannot secure us, kọ́mọ̀ jí wa gbé. Ẹn tá a mọ̀ kó lè gbìyànjú, tọ́lọ́ ń lò, tọ́lọ́ ń gbé dìde fúnlẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ pressurize ìjọba kí wọ́n dá padà. Ẹ má gbàgbé, Ìgbòho pààyàn o. Yes, Ìgbòho pààyàn. Àwọn Boko Haram tí wọ́n ń pààyàn, ṣé ń gbọ́ mi? Àwọn Boko Haram tí wọ́n ti gbẹ̀mí àwọn èèyàn tí ò níye, tí wọ́n ti sọ̀pọ̀lọpọ̀ ọmọdé aláìní bàbá, tí wọ́n ti pa ìyá ọmọ pọ́kọ́, tí wọ́n run gbogbo ìdílé, gọ́ọ̀mẹ̀ntì ń náwó lé wọn lórí pé àwọn rehabilitate wọn, àwọn fẹ́ dá wọn padà sáàrin àwọn èèyàn àǹdíà, wọ́n dẹ̀ dá wọn padà. Mélòó mélòó wà lẹ́ni tí ò pààyàn, kò pààyàn o. The only thing tí Ìgbòho ń pariwo ni wípé ẹ má dá àwọn èèyàn wa lóró mọ́, ẹ má jí àwọn èèyàn wa gbé mọ́, ẹ má pa àwọn èèyàn wa mọ́. Òun ló dáràn sí. It's unfortunate pé gbogbo àwọn àgbààgbà Yorùbá, àwọn ọba, gbogbo wọn lè dákẹ́ kí Ìgbòho sì wà níbi tó wà. Gbogbo eléyìí dẹ̀ ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Gbogbo àwọn bàbá bàbá yẹn wá dákẹ́ bí ìgbà tó jẹ́ pé nǹkan normal. Ah, ó mọ̀ tí ní lójú o. Gbogbo àwọn bàbá bàbá yẹn wọ́n dákẹ́ bí ìgbà tó jẹ́ pé gbogbo nǹkan lọ déédéé nílẹ̀ Yorùbá, tó dẹ̀ jẹ́ pé gbogbo nǹkan ò ṣe kí ni, kò lọ déédéé. Yes, ṣé tí nǹkan bá lọ déédéé, wọ́n máa jí àwọn èèyàn wa gbé? Now, èyí àgùnbánirọ̀ tí wọ́n tún jí gbé, tí ìbá sọ pé lọ pé Ọlọ́run, ṣé ẹ mọ̀ tí wọ́n fojú arábìnrin yẹn rí nínú igbó tí wọ́n gbé lọ? Ṣé ẹ mọ̀ tí wọ́n fojú alàgbà Ọ̀jájúní rí nínú igbó tí wọ́n gbé lọ? Tí gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá bá jókòó, tí wọn bá mọ ohun tó yẹ kí wọ́n ṣe, tí wọn ò ní solution lọ́wọ́, ẹni tó ní solution sọ̀rọ̀ àwọn Fúlàní lọ́wọ́ láti má jẹ́ pa wá mọ́, gbogbo ọmọ Yorùbá, kódà tó bá yẹ ká dìde ká protest pé no, they must let Igboho come back to his father's land, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ má gbàgbé ńgbà táwọn Fúlàní burúkú yìí sọ̀rọ̀ ní gangan lọ́hùn lókè Ògùn, ẹni tó jó lórí wọn gan, ó ní tó bá ti gbọ́ Ìgbòho báyìí, àyà ó sì ṣe gàràràrà, àyà ó là gàràràrà. Ṣé irú èèyàn yẹn ló tún wá yẹ kí wọ́n fọgbọ́n àlùmọ̀kọ́rọ́ ilé kù láàrin wa? Ẹ wá wo tó wá ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Àwọn ìjọba dákẹ́, àwọn àgbààgbà dákẹ́, àwọn ọba dákẹ́, bí ìgbà tó yẹ pé gbogbo nǹkan normal, tí ò dẹ̀ normal, tí ò dẹ̀ normal. Tí ìbá sọ pé lọ pé Ọlọ́run sìn, bóyá àwọn ìdílé Ọ̀jájú Yorùbá ti máa ń sunkún. Tí ìbá sọ pé lọ pé Ọlọ́run, ẹ má dàgbàgbé, ìpínlẹ̀ Ondo ni wọ́n ti jí alàgbà yìí gbé. Ẹ wò gbà tí wọ́n jí ìyàwó alàgbà Waris Jinadu, ẹ ṣe yàrá fọ́rọ̀ yẹn tẹ́ rán mi létí, tí wọ́n jí ìyàwó ọ̀gá ọlọ́pàá Odùmọ̀ṣù gbé nípínlẹ̀ Ògùn. Ẹ wo iye àwọn ọlọ́pàá tí wọ́n dìde láti lọ rescue woman yẹn. Gbogbo àwọn tí wọ́n mọ̀ jí woman yẹn gbé ni wọ́n mọ̀ mú lẹ́yọ kọ̀ọ̀kan, torí pé ó jẹ́ ọmọ èèyàn, torí pé ó jẹ́ ìyàwó èèyàn ńlá. Gbogbo àwọn common people, àwọn èèyàn wa tí wọn ò wá mọ ọlọ́pàá, tí wọn ò mọ̀ ìjọba, tí wọn ò mọ̀ èèyàn, sáwọn ni kí wọ́n mọ̀ fìtínà, àwọn ni kí wọ́n mọ̀ jí gbé, àwọn ni kí wọ́n mọ̀ pa. Ìdí rèé tó fi jẹ́ pé ibi tá a bọ̀rọ̀ wa dé lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣe rí, tá a bá sọ̀rọ̀ ká dìde ń táìmù tá a wà yìí, àánú wa ṣe mí. Ẹ wo àdúrà àwọn ọlọ́pàá tí wọ́n dìde, ẹ wo bí wọ́n ṣe ṣiṣẹ́. Wọ́n dẹ̀ gba ìyàwó Òdùmọ̀ṣù, ọ̀gá ọlọ́pàá, former AIG tí wọ́n jí gbé lárẹ́pọ̀ nípínlẹ̀ Ògùn State. Ẹ wo bí wọ́n ṣe ṣiṣẹ́, wọ́n dẹ̀ gba woman yẹn kalẹ̀ láì farapa. Gbogbo owó tí wọ́n gbà lọ́wọ́ wọn, gbogbo owó yẹn ni wọ́n gbà padà. Ṣùgbọ́n ní tíyàwó ẹ̀ tí ìṣe ìyàwó Òdùmọ̀ṣù tí ìṣe ń kọ́, sáwọn òótọ́ láti gbáyé, àwọn òótọ́ láti gbénú ilé wọn pẹ̀lú ìfọkànbalẹ̀. Kéèyàn ó fẹ́ rìn láàrin Èkó sílùú Ìbàdàn kó wá kẹ́mì òkè wípé lílọ tí mò ń lọ, Olúwa, ọwọ́ ẹ̀ ni mo fẹ̀mí mi lé, àmọ́ tí ó ṣẹlẹ̀ lójú ọ̀nà. Ṣẹ́rù gbé ayé yẹn ló yẹ ká máa gbé lọ? Gbogbo àwọn gómìnà dákẹ́ bí ìgbà tí gbogbo tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ó normal, tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé kò normal.
Ẹ jẹ́ jẹ́ àtètè dìde. Bí gómìnà bá lóun ò dìde, ọmọ Yorùbá, ẹ jẹ́ á dìde. Báwọn bá láwọn ò ṣetán láti jẹ́ kí ilẹ̀ Yorùbá ó nísinmi, ẹ̀yin aráàlú, ẹ jẹ́ á dìde ká gbára wa kílẹ̀ Yorùbá nísinmi. Báwo náà ṣe máa jí wa gbé? Ìtọ́lóyè Ìgbòho kojú nípínlẹ̀ Ọ̀yọ́ rèé, nípínlẹ̀ Ọ̀yọ́ tó sọ pé no, àní fààyè gbà. Ẹ wo bí wọ́n ṣe lé, ẹ wo iye àmì tí wọ́n kó wá lé ẹ, ẹ wo iye èèyàn tí wọ́n pa lé ẹ. Systematically, wọ́n dẹ̀ lé kó lù, ẹ dẹ̀ lé kó lù, lé kó nídìí ẹrù ẹ. Ẹ wá lẹ́ẹ̀fẹ́ rí ìdáríjì Ọlọ́run, ẹ lẹ́ẹ̀fẹ́ rójú rere Ọlọ́run. Ṣé yẹn lè wúrú ẹ lè kó rójú rere Ọlọ́run? Ẹ dẹ̀ lé kó lù. Àwọn Boko Haram tí wọ́n ń pààyàn nípakúpa, tí wọ́n ń dá ẹ̀mí àwọn èèyàn légbodò, tí wọ́n ń dá wọn légbodò lọ́hùn, ẹ̀dẹ̀ ń dá wọn padà, ẹ wá ná owó iyebíye. Mi ò rírù ìlú, mi ò rírù ìlú ìrí o. Àwọn ọ̀daràn tẹ́ ẹ mọ̀ pọ̀ daràn ni wọ́n, tó jẹ́ pé ẹ̀mí tó ti tọwọ́ wọn bọ́ kì í ṣe díẹ̀. Ẹ wá ní pé ẹ ń rehabilitate wọn, you want to bring them back sáàrin àwọn èèyàn tí wọ́n ti pa, sáàrin àwọn èèyàn tí wọ́n ti pa ìyàwó ẹlòmíì, sáàrin àwọn tí wọ́n ti pa ọkọ ẹlòmíì. You now say you are rehabilitating them. You are not spending a lot of money lé wọn lórí. Ṣó normal? Ṣèjọba wa gan, ṣé wọ́n mọ tí wọ́n ń ṣe? Àwọn tó yẹ pé tẹ́ bá ti mú, tó yẹ kẹ́ ẹ máa pa wọ́n immediately, tí ò yẹ kẹ́ fún wọn ní second chance, àwọn lẹ wá ń fún ní second chance. Àwọn tí ò gbé, tí ò fà, tí wọ́n fa wàhálà, tí wọ́n dà lúrú, àwọn lẹ wá gbógun tì. Sọ́lọ̀ wa ya wèrè ni? Sọ́lọ̀ ya wèrè? Ọlọ́run rí ni? Ẹ wá rò pé ẹ lè ṣe gbogbo eléyìí kẹ́ ẹ bọ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ lè bọ́. Mi ò gbọ́rú ẹ̀ rí. Ẹ mọ iye ìdílé tí Boko Haram tí wọ́n ti sọ, tí wọ́n ti rán lọ sọ́run. Àwọn ilẹ̀ tí wọ́n náwó wa lé lórí, ẹlẹ́rìí rehabilitate wọn for what? Àwọn tó yẹ kẹ́ mọ̀ gbẹ̀mí wọn immediately, tí ò yẹ kẹ́ ẹ jẹ́ kán gbáyé, you now rehabilitating them. Owó tó yẹ káràlú lò kán fi gbégbé ayé ìrọ̀rùn, ẹ wá ná lé wọn lórí. Ẹ wá ná ẹ náwó lé Boko Haram lórí. Ìgbòho tí ò pààyàn, tí ò dàlúrú, tó kàn jẹ́ pé ẹ mọ́ pààrọ̀ mi mọ́ láriwo tí tó tì bọnu, ẹ mọ́ jẹ́ àwọn ìyá wa gbé mọ́, ẹ mọ́ gba ransom lórí wọn mọ́, ẹ mọ́ bá wọn sùn mọ́. Wọ́n á gbẹ́ lómi, wọ́n á bá sùn, wọ́n á molest ẹ̀, wọ́n á ṣe yamayama, wọ́n á tún gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n á tún pa á. Ẹni tó wá ní eléyìí ò tọ́, ìwà ẹranko, ìwà wèrè lélẹ́yìí, àwọn ò fẹ́ láwùjọ wa, òun lẹ wá gbógun tì. Àwọn lẹ wá gbógun tì. Ìdí nìyẹn tẹ̀mí fi sọ gbogbo ọmọ Yorùbá, we have to rise. Ìjọba gbọ́dọ̀ gbẹ́sẹ̀ kúrò lórí owó Ìgbòho tí wọ́n gbówó lé, tí wọ́n gbẹ́sẹ̀ lé. Wọ́n gbẹ́sẹ̀ lákàntì ẹ̀ náà, wọ́n gbẹ́sẹ̀ lákàntì ẹ̀. Ìgbòho gbọ́dọ̀ padà sílẹ̀ Yorùbá. Ipa tó ń kó kí Ìgbòho bẹ̀rẹ̀ sí tún wá kó wa máa kó tóró ńlá mọ̀ ẹkùn ọkọ̀ Fúlàní ni, òun ni Fúlàní bẹ̀rù. Ẹ gbọ́ tó lórí wọn sọ ni ní gangan. Ó ní bó bá sì ti gbọ́ pé Sunday Ìgbòho, ó láyà wọn sì ṣe gàràràràrà, àyà wọn là gàràràràrà. Ẹni tó àyà ẹni tí wọ́n wá bẹ̀rù, ẹ tún wá lè kú, ẹ wá níwọ̀n ní mọ̀ ṣe tó wù wọ́n. Tí ìbá sọ Ọlọ́run tó kó alágbà ọ̀já ju ni bóyá àbáwọn sunkún lórí ẹ̀ lónìí pé ah, wọ́n máa ti pa máa yẹ. Kí wá ní ìbá jẹ́ èrè wa ń bẹ̀? Adẹ̀lá níjọba, aláàní gọ́vnà, aláàní gbogbo wọn, àbí a níjọba, gbogbo ẹ̀rẹ́ ń dojú. Ẹ̀yin ọba náà, ẹ̀yin bàbá bàbá, kí ni ìgbésẹ̀ tẹ́ gbé? The only time tá a rí tẹ́ gbé ìgbésẹ̀ nígbà tí wọ́n ń pa àwọn ọba aláyé lẹ̀ Yorùbá. That's the only time. I still have the video here. Mi táwọn bàbá yẹn ti ń ṣe meeting tí wọ́n ti pe Ìgbòho, bóyá Zoom ni wọ́n fi pe Ìgbòho àbí Sky, orí Sky ni wọ́n ti pe Ìgbòho lọ́jọ́ náà lọ́hùn, tí Ìgbòho ń bá wọn sọ̀rọ̀ pé tẹ́yìn bàbá wa tẹ́ bá ti lè dúró tẹ́ support wa, ẹ má worry. Ṣùgbọ́n láti ìgbà yẹn, àmọ́ gbọ́ nǹkan kan mọ́.
Àgbọ̀n nǹkan kan náà, wọ́n sáà jẹ́ àwọn ọba gbé mọ́ lẹ́yìn àwọn aráàlú tí wọ́n ń jí gbé. Táwọn aráàlú tí wọ́n wá ń jí gbé wọn ń ṣèyàn. Ẹ bá kọ̀ tẹ́ ẹ̀ ṣe tó tọ́, ìbínú Ọlọ́run ó ń bọ̀ o. Tí ìbínú Ọlọ́run bá dẹ̀ dé, kò sẹ́ni bọ́dì nínú yín torí rẹ̀ gbé. Ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín, kò lè máa lọ báyìí o. Ìbínú àti òjò gbígbóná Ọlọ́run is coming upon you if you don't do the right thing. Tó bá jẹ́ pé àwọn olówó nìkan lè ń protect, bẹ́ẹ̀ délé ẹjọ́ náà, àwọn olówó nìkan nìkan àwọn náà lẹ́nu ń bẹ̀. Ìwọ tó bá ti jẹ́ olówó kó jẹ́ ọmọ wọn, sàrà ni. Ìdí nìyẹn gbogbo ọmọ Yorùbá, we have to rise. A lè máa fowó wa ṣòfò, owó tó yẹ ká máa fi jẹun ká máa kó fún Fúlàní. What a shame! Irú àrífín jábàjábá rádaràdà wo nìyẹn? Owó tó yẹ káwọn èèyàn fi kí wọ́n fi ṣe nǹkan rẹ̀, kí Fúlàní wa máa jí wa gbé, káwa máa kó fún wọn. Ah, God forbid. That's why àkókò tí tó ti gbogbo àwọn ọmọ Yorùbá ta gbọ́dọ̀ dìde lórí ọ̀rọ̀ yìí. Ìgbòho must come back to ilẹ̀ Yorùbá. Yes. Owó tó yẹ kálòmíì fi sanwó school, owó tó yẹ kálòmíì fi dá nǹkan rẹ̀ ṣe, àwọn Fúlàní àwọn adé wá jí àwọn èèyàn wa gbé, àtúnwá mọ́ àwọn àkó fún wọn pẹ̀lú ẹ̀bẹ̀, pẹ̀lú ìbẹ̀rù bójó. Wọ́n wá gbowó yẹn lọ́wọ́ wa. Èyí ìjọba dẹ̀ wà ń bẹ̀, ẹ̀dẹ̀ rò kó nọ́mà. Gbogbo eléyìí wà lẹ́ẹ̀rí kankan ṣe sí. Ẹ tún ti ń pariwo 2027. Ìbínú Ọlọ́run bẹ lórí yín o, if you don't do the right thing. Bẹ́ẹ̀ ni Ọlọ́run, gbogbo àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ń jí gbé yìí, gbogbo àwọn tẹ́ ẹ rò pé wọ́n jẹ́ èèyàn yìí, ọmọ Ọlọ́run ni wọ́n o, ẹni Ọlọ́run ni wọ́n o. Ọlọ́run cherish wọn gan, Ọlọ́run mọ rírì wọn, and God will revenge over you. Ọlọ́run máa gbẹ̀san wọn lára yín. Gbogbo ìyà tẹ́ fi ń jẹ wọ́n, ẹ wo orú ọmọ àgùnbánirọ̀ yẹn. Ẹ̀yin náà lẹ́ní káwọn èèyàn máa sin rúùlù tó bá ti jáde tán, kán sin Nàìjíríà fọ́dún kan. Lẹ́yìn ìgbà tí wọ́n sin Nàìjíríà fọ́dún kan, kí ni wọ́n fi gbà á? Wọ́n jí wọn gbé. Ẹ wo tí wọ́n fi ojú alàgbà rí Ọ̀jájú ni. Ẹ wo tí wọ́n fojú ẹ̀ rí. Ẹ wo tí wọ́n máa ti fi ojú àgùnbánirọ̀ yìí. Tó bá jẹ́ pọ́mọ ọlọ́mọ wà ń lu ẹ̀ tó wà nù ilé ẹ̀, tí wọ́n máa lọ jí gbé mẹ́. Ẹ̀yin náà lẹ́ní kán máa lọ from one place to another, kán lọ pínlẹ̀ míì, wọ́n á lọ pínlẹ̀ míì tán. Sẹ́yìn dá sí, sẹ́yìn lẹ gbà á lẹ̀, sẹ́yìn lẹ gbà á lẹ̀, sẹ́yìn lẹ gbà á lẹ̀. Ṣé ẹ lè fà àwọn ọmọ yín lẹ̀? Mélòó gan nínú àwọn ọmọ yín ló lọ sí NYSC káàkiri tẹ́ compulsory báwọn èèyàn kan máa ṣe? Mélòó nínú àwọn ọmọ yín ló ṣe? Mélòó nínú àwọn ọmọ yín lẹ kó lẹ̀ kó ṣe? Àkókò tító, ẹ̀yin èèyàn, ó yẹ ẹ máa pè mí, ẹ máa pè, ẹjá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ máa pè, ẹ máa pè, ẹ máa pè. Ẹjá tún gbọ́ ohun tí alàgbà yìí sọ, Ọ̀jájú ni. Ẹjá gbọ́, torí ẹ̀yin tẹ̀ tí gbọ́ tẹ́lẹ̀, ẹ jẹ́ kí n play ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ó yá o.
I've been released. I was released in Ibilo. I was released in Edo State in Ibilo. My name is Prince Ola Ojajuni, Afenifere National President. I was released in Ibilo this evening.
Ẹ lè gba ọ̀rọ̀ wa tá à ń sọ gbọ́, ẹ lè mọ́ gbàgbọ́. Ọlọ́run gbọ́, I can assure you, ìbínú Ọlọ́run tó gbóná ó ń bọ̀, ó ń bọ̀. Ṣùgbọ́n ntáyọ̀ mi fi kún lónìí ni wípé a pàdánù alàgbà Ọ̀jájú ni. Kí làbá máa wí tí ìbá sàwọn èèyàn dáadáa tán dìde? Kí làbá máa wí? Kí làbá máa sọ? Kí làbá máa wí? Kí làbá máa sọ? Kí ni fámìlì yẹn ò bá máa wí lénìí? Alàgbà yìí lọ́mọ ńlé o, ó láwọn ọmọ kéékèèké, ó níyàwó, bóyá ó sì níyà, bóyá ó sì ní bàbá, I don't know. Kí làwọn fámìlì yẹn ò bá máa wí lénìí? Ṣé wọ́n máa rántí Nàìjíríà kí ni wọ́n máa dùn pẹ̀lú tójú wọn kàtí ẹ̀ ti rí lórí ọmọ wọn tí wọ́n jí gbé yìí, lórí bàbá wọn tí wọ́n jí gbé, lórí ọkọ wọn tí wọ́n jí gbé? Ṣé wọ́n á máa rántí Nàìjíríà kí ni wọ́n máa dùn? Ẹ wá kó everybody, ẹ fi gbé everybody sínú òde, ẹnì kan máa dunnú, gbogbo òlú rí dáadáa, nǹkan ò sẹ́nu rí. Ẹ̀ ń sọ̀rọ̀ 2027. Àwọn òpònú tí wọ́n àdẹ̀mọ́ tán ń ṣe náà, àwọn náà ń gbá tẹ̀lé ni, wọ́n kàn ń lò wọ́n ni. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú gbogbo ìyà tó ti jẹ àwọn èèyàn lù yìí, tó yẹ ká rí èèyàn kan tí ó sọ pé òun fẹ́ dìde, òun fẹ́ máa sátẹ̀lé olóṣèlú mọ́. Tó yẹ ká rí èèyàn kan tí ó dìde tètè ní 2037 ní o, àwọn náà dẹ̀ ń jìyà o. Wọ́n bá ti gbé Dìríkà báàgì mélòó kan lé wọn lọ́wọ́, wọ́n á tún máa sá tẹ̀lé wọn. Ẹ ti mọ̀ pé wọ́n mọ̀mọ́ ṣe ayé yín bẹ́ẹ̀ ni, kán lè máa rí yín lò bó bá ṣe wù wọ́n. Ẹ rí pé tó bá ti dìgbà election nìkan náà máa rí yín, ẹ̀ náà máa ń tán ti fẹ́ lò yín, òun náà máa rántí pé àwọn èèyàn kan wà níbì kan, ẹja tún lọ bá wọn, ẹja lọ bá wọn, káfílè ìlú kan síta fún wọn, ká gbé dìríkà ráìsì mẹ́rin mẹ́rin fún wọn, wọ́n tún máa jíjú ẹlẹ́yà. Tó yẹ ká tún rí èèyàn kan pẹ̀lú tójú àwọn èèyàn kan ti ẹ̀ rí lẹ́nujọ́ lẹ́nu bí ọdún kan, ọdún 2, tó yẹ ká tún rí èèyàn kan tí ó mọ̀ sátẹ̀lé olóṣèlú? Gbogbo òfin náà ń ṣe wọ́n láà gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ lórí afẹ́fẹ́. Bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀ tẹ́ criticize ìjọba jù báyìí, wọ́n ní wọ́n á gbé yín ni. I don't just know, I don't know, I don't know. Ní tó kàn dùn mí ni wípé avenue yìí, láyé ìgbà táwọn APC jẹ́ opposition, avenue yìí làwọn náà lò ni wọ́n fi takù Jonathan, wọ́n takù everybody wọn. I could remember now, remember lọ́dún yẹn náà tí Jonathan fi owó kówó epo kátó dé tàbá, àwọn èèyàn ti rọ́dẹ̀, wọ́n mobilize àwọn èèyàn, táwọn èèyàn ní rọ́ o. Ebe pò ní wọ́n gbé láti ₦186 yìí tí wọ́n gbé sí 1,000 plus, everybody dey sọ̀rọ̀. I can never believe it, I can never believe it. Ẹ gbogbo nǹkan bó ṣe gbówó lórí, wọ́n ti fowó lé owó call tẹ́ ń pè, owó data tẹ́ ń rà, wọ́n kàn tí ẹ̀ gbogbo orú program tá à ń ṣe, wọ́n fẹ́ ká rí ṣe mọ́ because wọ́n fẹ́ ká rówó ra data. Ẹ wo iye tí wọ́n fi lé data tá ń lò, kọ́ tẹ́ ń kọ́, ẹ wo iye tí wọ́n fi lé. Wọ́n fowó lówó ná, wọ́n fowó lówó epo, wọ́n fowó lé gbogbo nǹkan bí everybody sáà kú tán. Wọ́n tún jí àwọn èèyàn gbé, wọ́n jí àwọn èèyàn gbé nígbèkúgbé. Ẹ̀yẹ wo orú máa yìí sí, ẹ̀wọ̀n tójú ẹ̀ tí for 12 days, ẹ̀wọ̀n tójú ẹ̀ rí inú gbó. Mo mọ̀ pé máa yẹn ti learn in hard way now. Ọ̀hún gan máa mọ̀ pé òṣèlú Nàìjíríà is nothing. The only ọ̀nà àbáyọ fún wa, olórí àwọn Haúsá, olórí àgbàlagbà wọn, Ango Abdullahi, I can never forget it. Ẹ lọ sí Telegraph newspaper, àwọn ni wọ́n conduct interview yẹn pẹ̀lú Ango Abdullahi, bàbá àgbàlagbà yẹn. Ó ní Nàìjíríà ti expire, kí wọ́n sá Nàìjíríà sí mẹ́ta. Ó ní agreement tí ń bẹ láàrin àwọn òyìnbó tó fi tagídí kó wa pọ̀, òun ni wípé bẹ́ẹ̀ bá ti lo 100 years, tí ìbáṣepọ̀ yẹn tó bá make sense, ẹ̀mọ́ ẹ̀ tún lè sá agreement ní kẹtún mọ́ bá lọ. Ṣùgbọ́n after 100 years, tí ìbáṣepọ̀ yẹn tí ò make ọpọlọ, tí ò mọ ọpọlọ lọ́wọ́, ẹ̀túká kó ń kálukú máa lọ. Bàbá yẹn ní 100 years ti pé, kó ní kálukú máa lọ. Ó ní ìbáṣepọ̀ wa kò ṣe kíni, kò ṣe sóore. Ango Abdullahi, olórí àwọn Haúsá ló sọ, èmi kọ́ mo sọ, you can Google it. Telegraph, àwọn ni wọ́n gbé interview yẹn jáde tó sọ oríṣiríṣi ọ̀rọ̀ pé Nàìjíríà ti expire and it's not working. Ẹ bá dẹ̀ wà, 2014 ló ti expire tóòtọ́. Tí ò bá expire, láwọn gbọ́ pé wọ́n jẹ́ ọmọ gbé lónìí, wọ́n jẹ́ ọmọ gbé lọ́la, wọ́n já wọ́n tuntun àwọn èèyàn kan, wọ́n ti ẹ̀rí pé pípa àyàn gan ò wá kò jọjúmọ́. Nàìjíríà normal thing ni. Ṣé Nàìjíríà work ni? A tún gbọ́ pé àwọn tí wọ́n ń para àdúgbò Kwara, níjọba tún máa ná millions of naira lé wọn lórí pé àwọn fẹ́ rehabilitate wọn, àwọn fẹ́ dá wọn padà sáàrin àwọn èèyàn tí wọ́n ti pa, àwọn tí wọ́n ti traumatize, àwọn tí wọ́n ti pa ìyàwó wọn, àwọn tí wọ́n ti pọmọ wọn, àwọn tí wọ́n ti run lé wọn, àwọn tí wọ́n ti pa gbogbo ohun ìní wọn tí wọ́n ti bàjẹ́. Níjọba tó mọ́ ní àwọn ná billions of naira lé wọn lórí. Ṣùgbọ́n àwọn aráàlú tí ò dáràn, tí wọ́n dàlúrú, law abiding citizen, àwọn ń jìyà, wọ́n rá mú nínú ìyà. Ẹ wá ní Nàìjíríà ò tí expire, ó ti expire. Torí expire tó expire ní jínigbé ṣe gbalẹ̀ kan. Torí expire tó expire làwọn ẹlẹ́sìn òràn tó yẹ kí wọ́n rán ni wọ́n ṣe ń pariwo sàríà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, because tẹ́ bá what is going on, ẹ mọ̀ pé problem tó wà ńlẹ̀ ó ju kéèyàn kan kí iyì ẹ̀ mọ̀ sí lọ. Ẹ jẹ́ kí n gbé ìpè yìí. Hello, hello. Ẹ káàbọ̀ sà. Yes sir. Yes, ẹ jọ̀ọ́ bá mi sọ̀rọ̀ sókè.
Láti location 9.
Ok, mò ń gbọ́ yín.
Ṣe rí ìlú ìbò tí sọ mo máa ń sọ fáwọn èèyàn wípé láàbá tí ìbòjú ara wa jẹ́ àlè mọ bó ṣe rí. Bíbojú ara wa jẹ́ tá a lẹ̀ sọ lẹ́kẹ̀rẹ́ kì í ṣe pé bóyá ká lọ síbi politician threat. Ṣe kẹrí àwọn ara wa gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ló dá ara wa. Ṣe rí àwọn tó ń tẹ̀lé àwọn politician gbọ̀ngbọ̀ngbọ̀n a gbọ́dọ̀ kọ́ tí pẹ̀lú wọn. Mo ń sọ ní ìṣèjú ẹ̀rí kan, ẹnìyẹn kan ọ̀rẹ́ rẹ̀ ní oníbàwọ̀ lẹ́gbẹ̀ẹ́ tó wà. Àwọn tó aṣáájú kì í ṣe ìwọ náà mọ̀ àwọn politician ládùúgbò títí ẹ̀. So àwọn ọmọ ẹ̀ la gbọ́dọ̀ kọ́ tí pẹ̀lú náà, tá a máa ya nílé wọn, tá a máa nà wọ́n títí gan seriously máa ní ilé ìdápá ẹ̀ máa kàn ó kán ilé tí èjú ẹni tí ẹ̀ tí ẹ̀ máa gé kókè tàbá nà wọ́n pa á tó fún ẹgbẹ́ wa tí wọ́n tó ṣe nínú ẹ̀ alẹ́ lọ tó pé ìwọ ń dà wọ́n fáwọn politician. So tó bá di ọ̀la ẹ̀rí pé politician ní èrò rẹ̀. That's my own opinion.
Ok.
Tá a bá ní pé ká bẹ̀rẹ̀ ká lè bá ní pé ká àwọn politician àwọn ní wọ́n á ní wọn. So ńgbà tá a bá ti ya wọn, àyà wọn ló lé wọn bí ní. Kì í ṣe pé bóyá wọ́n lè má mọ̀ mí. Bẹ́ẹ̀ tí wọ́n máa ṣe ẹni tó máa jẹ́ ẹni tẹ̀lé politician. Mo mọ̀ kò lè rọrùn tẹ̀lé débẹ̀ bóyá yẹn ti pé nígbà tá a bá wá wọlé ẹ̀dá kan dáadáa.
Àti ọ̀la mo tó ẹ̀fẹ́ tẹ̀ kó fi jáde ẹ̀rí pé àwọn máa dínkù díẹ̀ díẹ̀ tó dábàá bójú ọmọ ìyá wa jẹ́, ọmọ bàbá ò ní gbó bẹ̀rẹ̀ tó nǹkan.
Ok, alàgbà wa, ẹ ṣé. N táwọn sọ nìyẹn, wọ́n níbi tọ́rọ̀ dé dúró báyìí pé we have to àwọn èèyàn wa, pé ọ̀rọ̀ wa ti dé level ká wojú ara wa, because ẹ gbogbo nǹkan tí mo kà lè, just look at it. Àwọn èèyàn tó normal, ṣé ń gbọ́ mi, ebi ń pa wọ́n, ìjọba dẹ̀ lọ ná owó ribiribi lórí àwọn Boko Haram tí wọ́n ń pààyàn. Tá bá ka iye millions of people, thousands of people tí Boko Haram ti pa, dúkìá tí wọ́n ti bàjẹ́ is uncountable, àlè kàtán. Kíjọba wá dìde kán wá nírú àwọn èèyàn yẹn làwọn fẹ́ máa náwó wa lé lórí. Àwọn aráàlú, law abiding citizen tí wọ́n dàlúrú, ebi ń pa wọn o, ìyà ń jẹ wọn o, wọn rówó oúnjẹ o, wọ́n increase owó data o, wọ́n increase owó call o, owó epo, wọ́n kódà gbogbo ayé Nàìjíríà wọ́n ti increase owó. Ìjọba ò ibi táwọn èèyàn sì ti ń rówó kò sì fẹ́ sí. Àwọn èèyàn wá rà mú nínú ìyà, nínú kòsíkòsí náà làwọn Fúlàní tún wojú máwọn èèyàn wa ni wọ́n ń jí àwọn èèyàn wa gbé. Ìjọba ò sì rí solution sí. Àwọn bàbá bàbá náà jókòó ọ̀ǹtì tí wọ́n tó ń pa wọ́n ní ọdún tó kọjá látó rí wọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ pé Ìgbòho pé Ìgbòho dákun wá gbà wá o, ó tó gẹ́ o, ìwọ ni, ìwọ ni, ìwọ ni àwọn Fúlàní bẹ̀rù o. Lẹ́yìn ìgbà tí wọ́n ti rí pé wọ́n já wọn náà gbé mọ́, kò sí pé ń pọ̀ bàbá àbí nǹkan kan mọ́, ó ti rọlẹ̀. Ṣé ẹ gbọ́ nǹkan kan? Ṣé ẹ gbọ́ meeting? Gbogbo ìlérí tí wọ́n ṣe nínú meeting tí wọ́n bá Ìgbòho ṣe, I still have the video here. Lọ́jọ́ yẹn, ṣé ẹ gbọ́ pé wọ́n mú kankan lò mọ́ mẹ́? Ẹ máa wá rí i pé ìṣe ìjínigbé Nàìjíríà is a great business. Tó bá sọ pé one of the business tó wà lucrative gan ní Nàìjíríà lónìí, ìjínigbé ni. Because ẹ̀yẹ wò ó sì, wọ́n ń béèrè 100 million lọ́wọ́ alàgbà Ọ̀jájú ní tí wọ́n fi ilẹ̀ tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, 100 million lówó tí wọ́n béèrè tí wọ́n fi ilẹ̀, 100 million ni wọ́n ń tẹnu mọ́. Bọ̀mí nǹkan tí ilé sọ pé iye báyìí ni wọ́n gbà lọ́wọ́ alàgbà yẹn ni. But mo mọ̀ pé he will still come out and tell us. Even his wife is coming on this program láti wá dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ náwó sí wọn, tẹ́ ẹ dá sọ́rọ̀ yìí. Now, bóyá bíi 50 million lọ́wọ́ padà reduce owó yẹn sísá mọ̀, kéèyàn wá ní 50 million lọ́wọ́, bá a ṣe nílùú bàjẹ́ tó yìí sáyé, ṣé kò ní gbègbè ayé rọrùn? Owó yẹn làwọn kó fún Fúlàní. Fúlàní wá ń wá, wọ́n wá ń gbowó yẹn lọ́wọ́ wa pẹ̀lú ẹkún omijé lójú làwọn èèyàn fi dá owó yẹn jọ. Àwọn ó sì fẹ̀rín gbà lọ́wọ́, wọ́n á tún halẹ̀, wọ́n á tún fi ìbọn ibẹ̀ ẹni bọ́n ṣe ń fìbọn gbá máa yẹn lẹ́nu. Máa yẹn was telling us nínú fídíò èyí tẹ́ ti gbọ́ ń sìn, ó ní ìpínlẹ̀ Edo, Edo State ni wọ́n ti fò ńlẹ̀. Ìpínlẹ̀ Edo, Ni wọ́n ti release wọn. Wọ́n jí gbé lóńdó ń bí. Wọ́n ṣe kíni? Wọ́n lọ gbàálẹ̀ nípínlẹ̀ Èdó. Kidnapping ti wá di lucrative business ní Nàìjíríà. Ó ti di normal life. Ẹ wo àgùnbánirọ̀ yẹn náà. Ẹ̀yin lẹ ní káwọn ọmọ máa sìnkú tó bá ti parí school, kán máa lọ sílùú kan sí kejì. Wọ́n dẹ̀ lọ. Ẹ wo adúrú owó, 1.1 million. Èló gan níjọba ń fáwọn àgùnbánirọ̀ rẹ? Àgùnbánirọ̀, they are giving them just ₦33,000. Oṣù tó lọ lásìkò tí wọ́n promise wọn pé ₦77,000 ló fẹ́ máa fún wọn. Mo sì rí news yẹn lẹ́nu wípé wọ́n ti ìrètí àwọn ọmọ àgùnbánirọ̀ tíjọba rú sókè, wọ́n ti já wọn kulẹ̀ o, pé normal oye tí wọ́n ń san fún wọn tẹ́lẹ̀ náà ni wọ́n ń san o. 77,000 tí wọ́n ní wọ́n ń san fún wọn, wọ́n san fún wọn o. Inú owó yẹn lẹ fi ń gbé wọn lọ. Automatically, àwọn òbí tí wọ́n rán mọ́ school, wọ́n á tún rán mọ́ tún lọ ṣe NYSC. Ṣé 33,000 tó ń fún wọn sótó owó mọ́tò? Ẹ dẹ̀ bastardize ìlú yìí, ẹ dẹ̀ ń pín mọ́wọ́, ẹ dẹ̀ pín Nàìjíríà mọ́wọ́ láàrin yín. Ẹ wá ní káràlú dákẹ́, ká máa wòran káràlú máa jìyà lọ. Gbogbo ẹ̀ tẹ́ ń tẹ̀ lóṣèlú, ẹ má jẹ́ sọ̀rọ̀ sí yín o, because gbogbo àwọn olóṣèlú tẹ̀ wọ́n yìí, kò sí ẹ̀ lọ́rẹ̀ẹ́ nínú wọn, ọ̀tá wa ní gbogbo wọn. Ẹ lọ sí house wọn, ẹ lọ sí Senate, ẹ lọ sí House of Rep, ẹ lọ sí State House of Assemblies. Ẹ wò pínlẹ̀ Èkó tí wọ́n ń jà. Ṣé torí Ọlọ́run ni wọ́n ṣe? Ṣé torí aráàlú níjà tí wọ́n ń jà, tí wọ́n ní wọ́n fẹ́ lé Ọbaṣá, tọ́baṣá náà yarí kó wọn ní kú o, òun sì ní speaker? Ṣé torí Ọlọ́run ni wọ́n ṣe ń jàjà yẹn? Torí owó ni. Wọ́n ló kówó jẹ, ó ṣòwò bálabàla. Ó wà nú àwọn ẹ̀sùn tí wọ́n fi lé jáde, tí wọ́n fi láwọn yọ. Ẹ wá wo orí millions of people tó ń suffer tíyà ń jẹ lójoojúmọ́ ní Nàìjíríà. Ẹ wo thousands of people tí wọ́n ń jí gbé. Ṣe bí ìtàwọn akọ̀ròyìn bá gbọ́ ni wọ́n report? Bí mo ti máa ń sọ, there are a lot of incidents tó ń ṣẹlẹ̀ táwọn press tí wọ́n rí, tí wọ́n kàn tí ẹ report ẹ̀ rárá, tí wọ́n report rárá. Ẹni tó kàn ló mọ̀. Àwọn Fúlàní kan náà ni ó lọ oko olóko, wọ́n á lọ bẹ̀, wọ́n á dẹ̀ mú oko olóko, wọ́n á kó wọn lù sí, wọ́n á dẹ̀ bà oko olóko jẹ́, and nothing will happen. Ṣé bá ṣe wá máa bá lọ lélẹ́yìí? That's why tẹ́mi sọ pé àkókò ti tó fún we Yorùbá. We have to ṣẹ̀rí mọ́ fọkọ mi sọ̀nà. Ọjọ́ kan la máa ń kọ́. If we keep on keeping mouth, kákàndákẹ́, ká mọ́ sọ̀rọ̀, that's how the things will continue. Bọ́n bàbá bàbá wa ṣe dákẹ́ rè tó kàn fi sún wa débi. Bẹ́ẹ̀ ni àwọn dákẹ́ ni. Táwa náà bá tún wá dákẹ́ fáwọn ọmọ wa tó ń bọ̀, àwọn ọmọ yẹn ó gbé wa ṣépè. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé rúgbé ayé táwa yìí ń gbé la tó fẹ́ jẹ́ káwọn ọmọ wa náà gbé, they will curse us. Àìmọye àwọn bàbá, àwọn ìyá tí wọ́n ń bẹ nílùú òyìnbó, l'Amẹ́ríkà, ní UK, ní gbogbo àwọn ìlú yẹn, wọ́n ti dàgbà tó yẹ kí wọ́n ti padà wálé, kí wọ́n wá sinmi, kí wọ́n wá jẹ̀gbádùn gbogbo làálàá tí wọ́n ti ṣe nílẹ̀ òkèèrè. They couldn't come. Ta ló máa gbọ́ pé wọ́n jí Ọ̀jájú ní gbé, wọ́n fẹ́ gba ₦100 million lọ́wọ́ ẹ̀, tí ó wà gbé Amẹ́ríkà níbi tí wọ́n ti jíyàn gbé, tí ó wà ní UK níbi tí wọ́n ti jíyàn gbé, tí ó wà ní Germany níbi tí wọ́n ti kidnap èèyàn, tí ó wà ní Nàìjíríà gẹ́gẹ́ ló fẹ́ mọ̀ bọ̀? Is that possible? No. Àwọn ìpè tó ń wá àwọn ilé ọ̀nà, kí ló wá lóun fẹ́ lọ sí Nàìjíríà? Tí kan tún jí òun náà gbé ni? Tó bá jàjà gbọ́ pé alágbájá máa ń ṣẹ̀dí ni, bí wọ́n ṣe máa dọdẹ tí wọ́n jí gbé, wọ́n mọ̀ wá. Ṣé bá ṣe wá máa bá lọ rèé? Aráàlú, ìjọba ò rí ti yín rò. Ẹ wo gbogbo ojú ọ̀nà àgà nílẹ̀ Yorùbá ń bì, ojú ọ̀nà ó worst, ó worst. Gbogbo ẹ ṣe jágajàga ni. Bí èèyàn bá ń gbé mọ́tò gan lọ lójú ọ̀nà, ibi tó bá ti ló tẹ slow báyìí, àwọn Boko Haram bàbá àwọn ajínigbé wọ́n kàn jáde ni, wọ́n ya kidnap olúwẹ̀. Ìjínigbé, tó máa sọ pé business tó lówó lórí jù Nàìjíríà sí, ìjínigbé ni. Láì gbé láì fà, 100 million lọ́wọ́ Ọ̀jájú ni. Láì gbé láì fà, lẹ́yìn pẹ́kàn jí ọmọ ọlọ́mọ gbé, àgùnbánirọ̀ yẹn, wọ́n ti gba 1.1 million just like that lọ́wọ́ ẹ̀. Àwọn tó ń ṣiṣẹ́ tí wọ́n ń làágùn lójú méjèèjì nínú Nàìjíríà, iṣẹ́ mélòó ló fẹ́ ṣe tí wàá tó rí gain ₦1.1 million? Ẹ lọ béèrè take home owó tẹ́lòmí ń gbà àti salary. Ẹ lọ béèrè ẹnìkan ní Alàgbà Ọládìméjì Oyèyẹmí. The next thing ní kí gbogbo wa jáde. Ẹ kàn tí ẹ̀jẹ̀ àkọ́kọ́ bẹ̀rẹ̀ wípé ìjọba o, gbogbo àwọn ọmọ Yorùbá o, Kí protest bẹ̀rẹ̀ lọ́ṣun, kó bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́, kó bẹ̀rẹ̀ lóńdó, Ọ̀ṣun, Èkìtì, Ògùn, wípé ìjọba o, ẹ̀yin gómìnà wa o, ẹ bá wa dágbò ó padà. Kádẹ̀ state àwọn nǹkan tá a fẹ́ fún wọn wípé ìjọba ó yá, ẹ bá wa dá committee ilẹ̀ tí ó mọ̀ rí sọ́rọ̀ àwọn ajínigbé yìí. Gbogbo ní òjò lórí wọn ni, bóyá yóò jẹ́ kan lára wọn ni, kán sáà bọ́ ṣe máa ṣe, because the only person tá a rí tó jáde tí Fúlàní ń gbọ̀n ó ní Ìgbòho. Ìgbòho náà dẹ̀ náà ni wọ́n lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ni wọ́n lépo lù. Ìdí nìyẹn tẹ́ ṣe rí àwọn Fúlàní tí wọ́n ṣe ń ṣe bí ọba. Bí ò bá ṣe bẹ́ẹ̀ kọ́, láàrin bí ọjọ́ bíi mélòó kan síra wọn, ṣe bọ́ọ̀ náà gbé àwọn méjèèjì tí ìbá sọ pé lọ pé Ọlọ́run pẹ̀lú àdúrà, pẹ̀lú gbogbo ẹ̀yin ìyá bàbá, ẹ̀yin abiyamọ ayé tẹ́ ẹ dìde nílùú òyìnbó pé àmọ́ gbọ́dọ̀ pàdánù àwọn èèyàn méjèèjì, ó mọ̀lẹ́ dìde. Gbogbo fídíò tí bàbá yìí ti sọ̀rọ̀ tí wọ́n ti fojú ẹ̀rí mọ̀, gbogbo ẹ̀ lárí náà tí wọ́n ń fìbọn gbà lẹ́nu báyìí pé wọ́n pípa làápà ọ́, bọ́ọ̀ bá fún wa 100 million, pípa làápà ọ́, kádẹ̀ máa sọ fún, ká máa sọ fún èèyàn, ká máa gbébọn tẹ̀yàn lọ́rùn báyìí. Àwa nílùú yẹn nọ́mà. Kàkà tí àwọn ìjọba òfin tààrà àdúgbò, kí ni wọ́n ń jà sí? Politics tí wọ́n ni wọ́n ń bá kiri. Ibẹ̀ rí tó ṣẹlẹ̀ ní Rivers lánàá? Ìdájọ́ Supreme Court náà wọ́n ń celebrate l'Abuja tí wọ́n mẹ́rì, tí wọ́n mẹ́rì. Torí ẹ̀ ló fi jẹ́ pé bẹ́ẹ̀ bá kàn pariwo, wọn ní jíyìn gbé, wọn ní jẹ́mi náà gbé. We have to rise. Torí ẹ̀ ló jẹ́ kí wọ́n sọ fún wa wípé tí alàgbà Ọ̀jájúní ló ṣẹlẹ̀ ńgbà yẹn, àmọ́tẹni tó ń bọ̀ pọ̀ kí ni ìhó mọ̀ bá a ṣẹlẹ̀. Gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ á dìde ká fìmọ̀ ṣọ̀kan pé we must put an end to this. Òpin gbọ́dọ̀ débẹ́lẹ̀. We will not continue like this. Gbogbo ẹ̀ tẹ́ ń sá tẹ̀lé wọn kiri pé kán dìbò, ẹ wò, ẹ̀yin tẹ́ ń sá, àwọn kan ló sá tẹ̀lé wọn lọ́sùn tí wọ́n fẹ̀mí wọn ṣòfò dànù nípínlẹ̀ Ọ̀ṣun. Ṣé ẹ gbàgbé bí ọ̀sẹ̀ bíi 2 tó kọjá tí wọ́n ní wọ́n fẹ́ lọ gba local government tí wọ́n waste wọn dànù? Èèyàn mẹ́fà ni wọ́n pàápàá fọnáfọ́sùn láwọn ọ̀nà àwọn tó tẹ̀lé olóṣèlú, sáwọn olóṣèlú tẹ tí wọ́n pa wọ́n torí wọn, sáwọn ògbà yẹn sì àwọn ń gbáyé, wọn ń fi fine, ọmọ wọn ń bẹ l'Amẹ́ríkà, wọn ń bẹ UK tí wọ́n ń gbádùn. Ẹ̀yẹ wo, thank you jàre màmá mi Mojísọ́lá Adéyẹlọ́lá. Wọ́n ní ẹ lọ wo ọ̀nà Ọ̀yọ́ Ìlọrin road, Ìbàdàn Ọ̀yọ́ road, Ìlọrin, ẹ lọ wo ọ̀nà yẹn tòótọ́, wọ́n sú ọ̀nà yẹn. Ẹ tún lọ wo àwọn ọ̀nà Ìjẹ̀bú Òde àǹkó láti Kòròdú lọ sọ́nà Ìjẹ̀bú Òde, gbogbo ibẹ̀ yẹn kò sí bí Fúlàní ò ṣe ní jí àwọn èèyàn gbé lọ́nà yẹn tílẹ̀ bá sú. Torí ẹ lọ wo àwọn kòtò giriwo giriwo. Ṣebí governor ń bẹ nípínlẹ̀ Ògùn? Ṣebí governor Dàpọ̀ ń bẹ nípínlẹ̀ Ògùn? Ọ̀nà Ọ̀yọ́ tí wọ́n ń sọ sọ́nà lọ́rin yẹn, bóyá federal road ní o, kò jẹ́ federal road o, ṣebí governor ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́? Ṣebí gómìnà Ṣèyí Mákindé ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́? Wọn ò mọ̀ rí nǹkan kan ṣe sí. Ṣé bẹ́yìn lẹ̀ ń gbàbẹ̀, àwọn ò gbàbẹ̀. Ibi táwọn bá fẹ́ travel lọ sọ́rí pé danger wà lójú ọ̀nà, plane wọ́n máa charter chopper ni, helicopter náà máa charter tó máa gbé wọn lọ. Wọ́n sẹ̀ ṣe tán, máa ṣe tán, helicopter tó gbéra, wọn tó ń lọ tí wọ́n nìyẹn. Aráàlú ló ń ṣòfò ẹ̀mí, aráàlú ló ń ṣòfò ẹ̀mí. Àṣìṣe aráàlú dẹ̀ ló máa mú káràlú máa ṣòfò ẹ̀mí. If you continue láti máa celebrate àwọn ọ̀tá yín, I will continue to say it, àwọn olóṣèlú ìlọ́ta yín. Nígbà tí àbá wa tẹ́ ń jó pàdé wọn, gbogbo owó tó yẹ kẹjọ máa ná, àwọn just mélòó ni gbogbo wọn? Gbogbo wọn ò tó 1,000 tí wọ́n ń darí country, tí wọ́n jẹ́ main person tí wọ́n ń darí country, wọn tó 1,000. Ẹ wo billions tí wọ́n ń pín. Èló lẹ́yìn rí gbà lóṣù inú tọ́rọ́kọ́bọ̀ yín? Tó rẹ̀ lẹ́fún àmọ̀ pé Nàìjíríà, àwọn olóṣèlú wa ń gbá wa ní tọ́rọ́kọ́bọ̀ tẹ́yìn ní lọ́wọ́ tẹ́ kó sí báǹkì. Wọ́n ní tẹ́ bá tó fẹ́ lọ withdraw owó ní báǹkì ń sìn, ₦100 wá tó já mú owó yín. Ẹ wá wò kán wá já ₦100 nínú àkáǹtì 20 millions of Nigeria. Èló làwọn ti kó jọ yẹn? Ibo lowó yẹn ń lọ? Ibo lowó yẹn ń lọ? Ẹ̀ẹ́dẹ̀ ronú kẹyé jíjú ẹlẹ́yà tẹ̀lé olóṣèlú kiri mọ́. Ẹ̀yin tẹ́ bá ní ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ, tẹ́ fẹ́ pè mí, mò ń retí ìpè. Ẹ máa pè, ẹ máa pè, ẹ máa pè. Ókè, àwọn èèyàn ń kí mi ń bì, àwọn èèyàn ń kí mi ń bì, message tí ń wọlé. Bàbá rẹ̀ yìí tẹ́ fẹ́ dá ṣètò náà, ẹ lórí ọ̀fẹ́ láti dá ṣètò.
Màmá wa kan Stella Hasan, wọ́n ń kí mi o, wọ́n ní àràbẹ̀ kúṣẹ́ ìlú. Àwọn èèyàn ń bẹ ń bì tí wọ́n pọ̀ jaburata láti gbà tá a ti bẹ̀rẹ̀ ètò. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ń bì, a ti fẹ́ tó bí 400 báyìí. Ó yá, ẹ máa bá ń share ètò yìí. Bó bá jẹ́ èèyàn kan péré lẹ lè share ẹ̀, kì bá torí Facebook ẹ share ẹ̀, kì bá dẹ̀ jẹ́ orí WhatsApp yín ẹ share ẹ̀, ẹ kàn share ẹ̀ lẹ́ẹ̀kan. Èmi ò ní ẹ share ẹ̀ lẹ́ẹ̀mẹ́ 20 àbẹ́ ẹ̀mẹ́ 50, no, just one time, ẹ kàn share ẹ̀ péré lẹ́ẹ̀kan kẹ̀hẹ́pù. Ó yá, gbogbo àtàwà ń bì, àwa tá like kíní ìkéré o, we are just like 20 kọ́ nìyẹn. Ó yá, gbogbo àtàwà ń bì, ẹ máa bá mi gbọ́ lé like button lórí YouTube. Like, ẹ jẹ́ kí gbogbo agbọ́ lé like, ẹ jẹ́ agbọ́ lé like, ẹ jẹ́ agbọ́ lé like, ká mọ̀ pé tó tá à ń ṣe ètò tó ní ìtumọ̀ là ń ṣe. Àkàndédé máa pariwo, àdédé máa pariwo. Ètò tá à ń ṣe ó ṣe kí ni, ó ní ìtumọ̀ lórí báyé wa ó ti dáa, and we need to be doing this. Torọ́pọ̀lọpọ̀ ti ju focus nù. We need to be doing this láti ìgbàdégbà, ká máa ṣe, ká máa fi síra wa létí. Ó yẹ ẹ bá mi gbọ́ lé like, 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 ẹ bá mi gbọ́ lé like yẹn kó lọ fà bí àwọn guys ṣe máa sọ. Ó yẹ ẹ bá mi gbọ́ lé, ẹ bá mi gbọ́ lé like. Àwa 117 péré la like ètò yìí o, and we are more than, we are roughly 400 táwa ń bí. Ẹ bá ń gbọ́ lé like náà, kò ná yín lẹ́ni tí wọ́n ìjáwó yìí, just kẹ̀kàn gbọ́ sí share tí wọ́n ní kẹ́ bá mi share ẹ̀ gan, wọ́n ìjáwó anybody. Kẹ̀kàn share ẹ̀ sáwọn contact yín, àwọn ọmọ Yorùbá tí ń bẹ lórí WhatsApp yín, ẹ share ẹ̀ sí wọn. Bójú lórí Facebook náà lẹ́wà bẹ́ẹ̀, ẹ share ẹ̀ síbẹ̀ káwọn náà rí tá à ń sọ, káwọn pé ọ̀rọ̀ yìí kàn wọ́n, ó jọ kan gbogbo wa, ó jọ kan gbogbo wa. Ẹ bá mi share ẹ, ẹ bá mi share ẹ, ó ṣe kókó. Share and like, love, ẹ bá mi share ẹ. Jọ̀ọ́, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé n tá à ń ṣe ń bì ó ní mínì. Bá a bá ṣe ń gbọ́ lé love, tá à ń gbọ́ lé like yẹn, àwọn YouTube gbọ́mọ̀ rí pé lá ètò tí wọ́n ń ṣe, ètò tó gbọ́dọ̀ gbófà, tó gbọ́dọ̀ rìn dáadáa ni, inú wọn mọ̀ dùn láti mọ bá wa share sáwọn ẹlòmíì náà. Láríjà ètò lónìí ni wípé Ọlọ́run ṣeun, wọ́n tú Ọ̀jájù nílẹ̀. Àgùnbánirọ̀ Làwà tí wọ́n jí gbé, Ọlọ́run tún ṣeun, wọ́n tún tú òun náà lẹ̀. Ayọ̀ tèmi kún gidi lónìí torí pé a pàdánù wọn. Ẹ rí i pé mo sọ bí ọjọ́ bíi mélòó kan síwájú, ó ní kò sí èrè fún wa ń bẹ̀, kò sí èrè kankan tá a bá jẹ tá a fẹ́ jẹnu pé ká pàdánù àwọn èèyàn wọ̀nyí. Gbogbo ẹ̀yin èèyàn dẹ̀ dìde, ẹ dáwó, àwọn tó dáwó dáwó wípé ah no, a gbọ́dọ̀ dìde, ọmọ ìyá wa ni. Ẹnikẹ́ni tí wọ́n bá dẹ̀ nípa láti ṣèrànlọ́wọ́ fún òun gangan lẹ́nìkejì ẹ. Inú mi dùn pé àwọn èèyàn wa wọ́n ṣe kíni, wọ́n gbọ́ igbe wa, wọ́n dìde, wọ́n dáwó. Ẹ ṣe jàre. Ẹ màmá wa Comfort Adéoyè ń bẹ ń bí, ẹ màmá wa Bọ́lá Robert ń bẹ ń bí, alàgbà Waris Jìnàdù, àwọn náà ṣe kíni, àwọn náà ń bẹ ń bí. Ara tí à ń sọ nìyẹn. Ẹ get, tá a bá ń sọ̀rọ̀ tá à ń pariwo só nọ́mà. Béèyàn bá ń gbé Nàìjíríà, bá ọba ní jẹ tàbí kọ́ ní sólà, ó rí ìlú gbé o, toró ò ní kó bó lọ ṣe fẹ́ kó, kò sí náà, kò sí náà. Gbogbo àwọn tó ń lọ náà tí wọ́n ń fi náà sọ̀rọ̀ ajé, ìbéèrè táwọn bí wọ́n nìyẹn pé báwo ni wọ́n ṣe ń ṣe, ọ̀nà wo gan ni wọ́n ń gbé gbà, bóò ni wọ́n ṣe ń live, bóò ni wọ́n ṣe ń live. Ṣé lè náà wà láàmú kọ̀ntínú láàmú sọ lójoojúmọ́, láàmú sọ lójoojúmọ́, àwọn Fúlàní ó tún máa gbowó wa, tó máa fowó wa sára rẹ dẹ. Ó yá jàre, ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wá, ojú òpó wa ó sì ṣí sílẹ̀ fún ẹ̀yin tí ẹ bá ní nǹkan kan sọ. Ó yá, ẹ pè, ẹ kàn tí ẹ̀yà bá ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí alàgbà wa Ọ̀jájúní tí ó jàjàbọ́, tọ́lọ́run kó yọ, tí Ọlọ́run ọba tó bá wa kó yọ lọ́wọ́ àwọn ajínigbé, àwọn Fúlàní apanijayé, àwọn Fúlàní àfitipátipá gbowó lọ́wọ́ àwọn èèyàn. Ọlọ́run ló bá wa, bí bẹ́ẹ̀ kọ́ bóyá ẹkún làbá máa sun lónìí, ṣùgbọ́n Ọlọ́run tí ò jẹ́ asunkún lórí wọn, ìyẹn gan la fi wá sórí ètò pé àwọn nǹkan kan wà.
Tó jẹ́ pé a gbọ́dọ̀ ṣí àwọn èèyàn wa níyè sí lórí ọ̀rọ̀ àìjínigbé. Yes, táwọn èèyàn wa tíyè everybody wa tó gbọ́dọ̀ ṣe kíni, tó gbọ́dọ̀ sí. Ìdí nìyẹn tá a fi gbọ́dọ̀ la ojú wa. Kì í kàn ṣe ká máa tẹ̀lé olóṣèlú kiri, ká máa tẹ̀lé olóṣèlú kiri. Tó bá tó ti yá, tó ti kó dìríkà ráìsì méjì mẹ́ta síta, látò ti máa jójó rọ́, ijó òṣì, ẹ wà máa jó tẹ̀lé wọn. Àwọn tí wọ́n nífẹ̀ẹ́ yín, Ọlọ́run gbọ́, wọ́n kàn ìlò tí wọ́n ń lo àwọn aráàlú ni wípé wọ́n bá ti ní ìdí yín, ẹ get, they will just come. Wọ́n á tún wá rọ́kàn gbélé yín lọ́wọ́. Ìjọba tí wọ́n ń ṣe tí ò tí wọ́n tí ì rí ṣe, tí nǹkan ò tí ì dáa, táàkàn tí ẹ̀rọ jútù nǹkan kan tẹ́ tún pariwo 2027. Are we okay? Káwá sọ pé àtúnwá ara àwọn èèyàn kan tí wọ́n wá ń jó tẹ̀lé wọn lẹ́yìn. Ẹ gbọ́, so normal? So normal? Ẹ sì fọdún 4 dán wọn wò, kò tí ì sí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan. Ètò wa ń sọ̀rọ̀ 2027. Ẹ wo tójú àwọn èèyàn rí ìlú, ẹ wo tójú wọn rí. Àwọn èèyàn wá ti, àwọn bàbá wa kàn tiẹ̀ ti sọ, wọ́n ní àbọ̀ ọ̀rọ̀ là máa sọ fọ́mọlúàbí. Bó bá ti ṣe kíni, bó bá ti dénú ẹ̀, yóò padà lódidi. Bá a ṣe ń kéré kó tó di pé election wáyé, I could remember this is how we continue tá à ń pariwo nígbà yẹn pé ẹjẹ́ á sọjí, ẹjẹ́ á dìde, ẹjẹ́ á ṣe báyìí, ẹjẹ́ á ṣe ti bí, ẹjẹ́ á ṣe tọ̀, táwọn èèyàn táwọn kan rò péré là ń ṣe. Kí la outcome ń tà padà rí? The only outcome ń tà rí báyìí òun ni sàríà, òun ni ìjínigbé. Ń tà ń rí ní ìgboro nìyẹn. Ìjínigbé òun là ń rí. Bí ìbá sọ Ọlọ́run tó kó Ọ̀jájú níyọ, kí làbá máa wí náà lónìí? Kí làbá máa wí nípa alàgbà yẹn? Kí làbá máa wí? Kí làbá máa sọ? Irú owó ní fámìlì wọn, ìyàwó àtàwọn ọmọ wọn náà bá wà lẹ́yìn? Irú ipò wo ni wọn bá wà lẹ́yìn? Ṣé kìí ṣe pé wọ́n máa ké ni pé ah, ṣé kìí ṣe pé wọ́n máa sunkún ni? But thank God pé Ọlọ́run kó wọn yọ. Thank God pé Ọlọ́run kó wọn yọ. Ìdí náà rí táà náà fi wò wípé ibi tọ́rọ̀ wá dé dúró, ààyè pé èèyàn kan jíjú ẹlẹ́yà tẹ̀lé olóṣèlú kankan ò ṣe kíni, kò sí mọ́. Kò ṣe kíni, kò sí mọ́. Ju kí gbogbo wa ká ṣe kíni, ká jára wa, ká jára wa, ká mọ tá à ń ṣe, ká má jẹ́ káwọn èèyàn kan kankan lò wá, kankan lò wá, lò wá, lò wá lẹ́yìn ọ̀rẹ́ yìí náà, nothing to show. The only permanent solution sọ̀rọ̀ wa, àní ẹ̀yin tẹ́ bá ti bẹ̀rẹ̀ ètò pẹ̀lú mi, mo sọ nǹkan tí Ango Abdullahi sọ lọ́dún tó kọjá, nǹkan tí bàbá Ango Abdullahi tó sọ, ó ní Nàìjíríà ti expire, Haúsá ni àwọn la máa ń bẹ̀rù tẹ́lẹ̀ pé àwọn wọn fẹ́ kí Nàìjíríà pín, ó lóun náà ti ṣe tán kí wọ́n pín, kí wọ́n ṣe kíni, kí wọ́n pín, páwọn gan ò bẹ̀rù mọ́, páwọn gan ti ready pé thing is not working. Kí Yorùbá dá tiẹ̀ ṣe, káwúsá dá tiẹ̀ ṣe, káwọn Fúlàní Haúsá kí wọ́n dá tiwọn ṣe, káwọn ẹ̀yà Ìgbò náà kí wọ́n dá tiwọn ṣe. Bí Fúlàní bá fẹ́ wá sílùú wa, ẹ ṣe bá máa check ẹ̀, bó bá tẹ́ wa lọ́rùn gbà yẹn, bóyá gbà wọ́n láyè àbá ní gbà wọ́n láyè, ìyẹn dẹ̀ kù sọ́wọ́ wa. Ẹnìkan sọ pé tí a bá tún gbára wa tán, ṣé kìí sáwọn olóṣèlú tó wà mẹ́sàn-án ni ó mọ̀ darí wa? Ẹjẹ́ ó dìgbà yẹn náà, ojú máa kára, bóyá wọn ni ó mọ̀ darí wa àbáwọn kọ́, ẹ ṣáà jẹ́ ó dìgbà yẹn náà. Ṣùgbọ́n mi táà ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹjẹ́ àkọ́kọ́ kígbe gbogbo ìpínlẹ̀ tí ń bẹ ńlẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Ọ̀ṣun ni, ìpínlẹ̀ Oǹdó ni, ìpínlẹ̀ Èkìtì ni, ìpínlẹ̀ Ògùn ni, ìpínlẹ̀ Èkó àti gbogbo ìpínlẹ̀ tó kù. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ rálì tó lágbára pé Ìgbòho ṣẹ́wó tó bá ṣeé ṣe kẹ́lẹ́ rehabilitate àwọn Boko Haram tí wọ́n ti fẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ṣòfò, tẹ́ẹ̀dẹ̀ ná millions of naira lé wọn lórí. Mélòó mélòó wá lẹ́ni tí ò pààyàn tó jẹ́ pé ó fẹ́ gbà wọn ìran ẹ̀ kúrò nínú ìyà, kúrò nínú òde àwọn Fúlàní lẹ̀ wá lẹ́kọ̀ọ́ olù pé ẹ bá wa dá Ìgbòho padà. The only person táwọn Fúlàní bẹ̀rù Tán bá gbúrú ẹ̀, táyà àwọn ọmọ ńlá gàràrà. Àníbi ilé gbàgbé ọ̀rọ̀ yẹn tó lórí wọn sọ lókè ògùn. Ó ní tí bá sì gbúrò Sunday Igboho báyìí, ó ní àyà mi á sì là gàràràrà, àyà mi á sì là gàràràrà. Ẹni tí ń jẹ́ káyà àwọn ó là gàràrà yẹn, kí ìjọba ó ṣe kí wọ́n dá padà gbogbo àkáǹtì ẹ̀ tí wọ́n gbẹ́sẹ̀ lé, kí wọ́n gbẹ́sẹ̀ kúrò bẹ́ẹ̀. Mo bá alàgbà Ọ̀jájúní, mo bá yọ̀, mo bá yọ̀ gan ni. Ẹ kú oríire, ìyàwó alàgbà Ọ̀jájúní àti gbogbo ẹbí wọn, mo bá yín yọ̀, ẹ kú oríire, ẹ kú oríire. Ẹ̀wọ́n ní ajá tó relé ẹkùn tó bọ̀ ń lọ̀rọ̀ alàgbà Ọ̀jájúní. Ẹ á sì sọ̀rọ̀, ó sì wà tú ẹni. Mo mọ̀ pé alàgbà Ọ̀jájúní ti lẹ́ẹ̀lẹ́sìn tó lágbára mẹ̀yẹn o. Mo mọ̀ pé lílẹ̀ lẹ́sìn wọn tí wọ́n wá lẹ́yìn wọ́n ó gbé aṣọ tuntun wọ̀, ewé wọn ó yọ, yóò ṣe kíni, yóò yọ iye, yóò yọ igi, wọn ó yọ ewé tuntun, yóò gbaṣọ tuntun wọ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Mo nígbàgbọ́ yẹn. Ẹ̀yin èèyàn wa tí ẹ sọwọ́ sí wọn, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ dìde lórí ọ̀rọ̀ alàgbà Ọ̀jájúní is coming on this platform. Ìyàwó wọn ń bọ̀ lórí ètò yìí. Eget is coming láti wá dúpẹ́. Wọ́n ní tá a bá ṣe ni lóore, ọpẹ́ la máa ń dú o. Is coming láti wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa tá a ké pè tí ẹ dẹ̀ dìde. Is coming láti wá dúpẹ́. Ẹ má worry, is coming. Ẹ jẹ́ kí n gbé ìpè yìí. Hello, hello.
Hello.
Yes sir.
Hello, ẹ kálẹ́.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Ẹ sà, ẹ kú ètò.
Yes sir.
Ẹ sà.
Yes sir.
Ọlọ́run ṣàdúpẹ́ o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ṣe.
Lórí ẹ̀mí torí kíni tó bá já sí pé wọn àfilẹ̀ ní kí wọ́n pa, ó tún kúrò láàrin wa nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ṣe ọba ìtàn sílẹ̀.
Ọlọ́run ṣe.
Ẹ̀wọ̀n dẹ̀ gbọ́ tá ní wọ́n tún ti fi gẹ́gẹ́ yẹn náà lẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti filẹ̀.
Ọlọ́run ṣe ọmọ bá dúpẹ́ wọn bá yọ.
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe.
So advice mi sìn fún bàbá yẹn. Ọmọ gbẹ́dọ́ bá ní ká máa sọ, wọ́n rọ̀rọ̀ sọ, wọ́n rí nǹkan sọ fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ti fà wọ́n létí ni o. Ọlọ́run ti tábà bí 100 èèyàn lórí lè pé ṣáà fi wọ́n lẹ̀, bóyá ládé èèyàn 10 tí ó sọ pé wọ́n fún wọn lẹ̀, àánú náà rí gbà. So àdèlè máa bá báyìí lọ.
Bẹ́ẹ̀ ni.
Tábà ní sànkó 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 làwọn náà nínú ẹgbẹ́ tán wà yẹn. Lẹ́yìn tí báwọn bàbá yẹn sọ̀rọ̀, wọ́n dín àpadà sílé. Kò sí nǹkan kan náà lóye yẹn, wọ́n ti fojú ara wọn rí ìsìn báyìí náà láì náà ó ti di nà two. Sunday Igboho, Sunday, sorry to say, Sunday Igboho tó ń sọ pé kó kàwé kó kàwé. Káwọ́ gbogbo àwọn bàbá táwọn pè bá ṣe ń lo sàkàsà fáwọn kìnìún dáadáa yẹn, fáwọn ẹranko yẹn. Sàkàsà náà lò fún wọn lórí fóònù.
Bẹ́ẹ̀ ni.
Táwọn tó yẹ sí pé ẹranko ni wọ́n. Sunday Igboho tí ò ní láàká ìsìn, ó sọ̀rọ̀ for the past 5 years, ó dẹ̀ ń ṣẹlẹ̀ nísìn. Ó dẹ̀ ń ṣẹlẹ̀ lọ. So ẹ̀ńtọ́ nígbà àwọn tó lọ school sí nígbà tó wà níwájú àwọn pípò yẹn, wọn àṣà wá mú báírò àti ìwé, káwọn máa kọ 100 million, 100 million, 100 million, wọ́n gbé lé wọn lọ́wọ́, wọn ò gbẹ́ máa fà. So adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lórí ayé yẹn o. Ẹjọ́ nítorí tọ́lọ́run, gbogbo àwọn èèyàn já dìde. A lè máa dáwọ́ fáwọn pípò ìlú àìsàn. Wọ́n ń kó wa ní resources, gbogbo nǹkan náà lẹ́wà náà kó lọ. Tó ń gbà tó bá tó wá ń gbé lára wa, tó wá ń gba owó ọwọ́ wa again. Tó ìyí oko wọn ìyá rí dá. Kò sí ìṣẹ́ fẹ́ pa wá ni.
Àbí?
Wọ́n fẹ́ lé wa kó lórí ilẹ̀. Wọ́n tún fẹ́ pa wá, wọn ìjẹ́ fún wọn fẹ́ ká ló jẹjẹ. Èwo náà fẹ́ ká ṣe? Ẹjọ́ nítorí tọ́lọ́ ẹ̀yin àgbààgbà yín lọ́balọ́ba, child play ní tètè ń ṣe yìí o. Child play ni o. Then gbogbo contact tó wà lórí fóònù máa yẹn, gbogbo àwọn èèyàn tó wà lórí wọn, ká máa kán ṣọ́ra ṣe o, ká máa bá yẹn fẹ́ máa rìn o. Torí gbogbo information yẹn púpọ̀ náà ló máa ti wà lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀.
Káwọn pípín yẹn ṣọ́ra rẹ̀. Àlè máa gbọ́ròyìn aburú báyìí nínú wa máa dùn.
Bẹ́ẹ̀.
Despite pé à ń sọ pé à ń gba àwọn bàbá wọn dáhùn, wà á ti sọ fún wọn sìn káwọn náà change. Ṣùgbọ́n ká máa ṣọ́ra yẹn, ìròyìn burúkú wọn gbé àwọn àgbààgbà wa fẹ́ bàbá náà jẹ́ fún wa, ọ̀gá wọn náà ṣe níta fẹ́ nípa fẹ́ kó náà ló yẹn. Ká ṣe padà sẹ́nu ọba bá a ṣe ń sọ. Èyí tó bá jẹ́ ọba gidi tó náà mọ́ rẹ̀ lọ́ba gidi, ó yẹ kó ti tẹ̀lé, ó yẹ kó ti tẹ̀lé tá à ń sọ báyìí, ó yẹ kí ká ti kó já wọn ní lórí ẹ̀ báyìí. Sọ̀rọ̀ Ẹ máa gbé tó bọ̀, Ọlọ́run ìjọba mi.
Àmín o. Ẹ ṣeun gan sir, ẹ ṣeun sir, thank you sir.
Yes, sir.
Ẹ gbọ́rọ̀ tí alàgbà wa tí wọ́n pè tán sí tí wọ́n sọ. Wọ́n ní tí wọ́n bá náà máa fi alàgbà Ọ̀jájúní ilẹ̀ pé èèyàn á jiyàn, and it's true, because owó yẹn, ẹ máa rí pé wọ́n insist pé táwọn fẹ́ gbà nìyẹn sẹ́, wọ́n insist ní pé táwọn máa gbà nìyẹn, kò sọ̀rọ̀. Wọ́n sì náà ìjẹta tí mo sì bá ìyàwó wọn tá a sì jọ sọ̀rọ̀, tó sì sọ fún mi pé òun ò tí ì gbọ́ nǹkan kan o, òun ò gbọ́ nǹkan gangan látọ̀dọ̀ wọn látàárọ̀ o. Àyà mi sọ kì, àyà mi sọ kì pé ah, Olúwa, mọ̀ dá sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ alàgbà yìí, àmọ́ gbọ́dọ̀ pàdánù ẹ̀. Torí ẹ̀ ló fi jẹ́ pé ìdùnnú ló jẹ́ fún mi lónìí, ìdùnnú ló jẹ́ fún mi lónìí pé wọ́n fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n ẹ gbọ́ nǹkan tí alàgbà yẹn sọ, wọ́n ní ọlọ́mọ̀ọ́mọ̀ fún wọn ní second chance ní. Ẹ má jẹ́ á sọ̀rọ̀ púpọ̀, ẹ má jẹ́ á sọ̀rọ̀ púpọ̀, ẹ má jẹ́ á sọ̀rọ̀ púpọ̀. Mo mọ̀ pé àwọn náà mọ̀, tán bá dé wọ́n á wá ròyìn tójú wọn rí. Ẹ jẹ́ ń kí àwọn èèyàn wa jàre. Fúnni gat, mo kí ẹ̀yin náà o, ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò, mo rí yín. Esther Ọlábámidélé ìyá wa, mo kí yín o. Alàgbà Waris Jìnàdù, mo kí yín o. Ìyá wa Veronica Bámidélé Adú, mo mọ̀ kí ẹ̀yin náà o. Báyẹ̀ náà ìyá wa Ọláwọyìn Ibrahim, mo kí yín o. Alàgbà Simon Smith, mo kí ẹ̀yin náà o. Bákan náà ni mo tún kí alàgbà Dáre Adéfilá, mo kí yín. Ìyá wa Táíwò Wẹ̀mímọ́, mo mọ̀ kí ẹ̀yin náà o. Ìyá wa Adésọlá kí là ń ṣe, mo kí ẹ̀yin náà. Ìyá wa Esther Ọláṣẹ̀yìndé, mo kí yín. Ìyá wa Comfort Adéoyè, mo kí yín. Àwọn ìyá wa pọ̀ mí lálẹ́ yìí o. Bákan náà ìyá wa Comfort Adéoyè, mo kí ẹ̀yin náà o. Bákan náà ìyá wa Ọláfúnmi Bello, mo kí yín o. Gbogbo yín pátápátá ni mò ń kí, mò ń kí yín, mò ń kí yín. Alàgbà Sam Aláṣírí, mo kí ẹ̀yin náà. Bákan náà alàgbà Olúfẹ́mi Ọ̀ṣíkọ̀yà, mo kí ẹ̀yin náà o. Bákan náà alàgbà Gbénga Máyùn, mo kí yín. Alàgbà Olúfẹ́mi Ọ̀ṣíkọ̀yà, òkè, mo ti kí yín, ẹ káàbọ̀, mo rí yín o. Ìyá wa Mojísọ́lá Adéyẹ̀ lọ́jà, mo kí yín náà látòrí Facebook. Ìyá wa ok, alàgbà Kẹ́hìndé Òsínì Sàmọ́nù, ẹ ṣeun, ara àwọn tọ́lọ̀ ń lò rè tí wọ́n dá sọ́rọ̀ alàgbà Ọ̀jájúní ni, mo kí ẹ̀yin náà. Bákan náà ìyá wa Esther Ewétúgà, mo kí yín. Ìyá wa yìí ó ti pẹ́ gan o, wọ́n ti pẹ́pẹ́ lára bá. Mo rí yín, ẹ ṣeun gan, ẹ kú gbogbo ìgbà wa, ẹ ṣeun, ẹ ṣeun. Bákan náà ìyá wa Níkẹ́ Ajírọ́ba, mo kí ẹ̀yin náà. Alàgbà Ọláìfẹ́, mo kí yín. Alàgbà Ọládìméjì Oyèyẹmí, mo kí yín. Bákan náà Mádéńlọ Tèmítáyọ̀, ìyá wa, mo kí yín. Bákan náà Amos Ọmọ́túndé, mo rí ẹ̀yin náà, mo kí yín o. Àwọn èèyàn ń pọ̀ ń bí gan. Alàgbà Àpáta Olúṣẹ́gun, mo kí yín. Ìyá wa Testimony Ògúntọ̀nà, mo kí yín. Wíwá bàbá dẹ̀ ní, ẹ má bínú, mo sáà kí ẹ̀yin náà. Yẹmí Ìgè, ìyá tàbí bàbá, mo kí ẹ̀yin náà o. Alàgbà Túndé Adédìran, mo kí yín. Màmá ìyá, àwọn náà ti pẹ́ pẹ̀lú wa lórí ìkànnì Àràbà, ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà wa. Alàgbà Rótìmí Babátúndé, mo mọ̀ kí ẹ̀yin náà o. Kúkọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ dé Joel látòrí Facebook, alàgbà, mo kí ẹ̀yin náà o, ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà. Alàgbà Kẹ́hìndé Bọ́lá, mo kí yín. Ìyá wa Leah Ayọ̀délé, mo kí yín. Ìyá wa Ọ̀kẹ́ Owó Táíwò, mo kí yín. Ọmọlára Adéyanjú, ìyá wa, mo kí ẹ̀yin náà o. Ìyá wa Gloria Àjàlá, mo kí ẹ̀yin náà. Bàbá wa Balógun Olúrótìmí Ìdòwú, mo kí yín o. Bákan náà bàbá wa Òjó Abúlẹ̀ Tàgbà, mo kí ẹ̀yin náà. Bọ́m̀bè, mo kí yín o. Bàbá wa Rẹ̀mílẹ́kún Adélẹ́yẹ, mo kí yín, ẹ ṣeun. Ẹ̀yà wa Oríkẹ́mi Àríyíkẹ́, mo kí ẹ̀yin náà. Bákan náà alàgbà Adémọ́lá, mo kí yín o. Ìyá wa Adébísí Moses àbí bàbá ni, mo kí ẹ̀yin náà. Ìyá wa Ayọ̀kúnlé Adéwùmí, mo kí yín. Testimony Ògúntọ́nà, bóyá ìyá ni bóyá bàbá ni, mo kí ẹ̀yin náà. Bákan náà ìyá wa Adéṣọlá Cecilia Ọládìgbò, mo kí ẹ̀yin náà o, ẹ ṣé o ìyá wa. Ìyá wa Margaret Awẹ́, mo kí yín. Alàgbà Pátá Olúṣẹ́gun, mo kí yín. Ẹ̀mí Ọlá, bàbá wa, mo kí yín. Ìyá wa Veronica Bámidélé Adú, mo mọ̀ kí ẹ̀yin náà. Àwọn èèyàn pọ̀ gan lórí ètò lónìí o, ẹ ṣeun. Ṣẹ́ni gbogbo wa bá a ṣe wá pọ̀ lórí ètò, ẹ má gbàgbé láti bá wa share ètò yìí kó kan gbogbo àwọn Yorùbá láà pé àdúrà wa ti gbà o lórí alàgbà Ẹniọlá Ọ̀jájúní, Ìyanu Ọdún Ayọ̀, mo kí ẹ̀yin náà. Gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ ti darapọ̀ mọ́ wa, ó yá, gbogbo wa, we are more than 300 now. Ó yá, ẹ bá ń gbọ́ lé like. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti like tẹ́lẹ̀, ẹ bá mi like báyìí, ẹ bá mi like báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò yìí látìgbà tí a ti bẹ̀rẹ̀. Ọlọ́run ti ṣe wo, àdúrà wa gbà o lórí alàgbà Ọ̀jájúní, àdúrà wa sì gbà lórí arábìnrin Lawal náà tí Ọlọ́run tú sílẹ̀. Ẹ alàgbà Daniel, mo rí ẹ̀yin náà. Daniel Sunday, mo rí yín, mo kì í. Ìròyìn ayọ̀ ni mo mú wá fún gbogbo wa lónìí. Àwọn èèyàn wa méjèèjì tí wọ́n kidnap, fọ́tò wọn lẹ̀ ń wò lójú àwòrán yẹn. Àwọn méjèèjì wọ́n ti jàjàbọ́ o lọ́wọ́ àwọn ajínigbé. Ìròyìn yìí tá a gbọ́ nípa arábìnrin Lawal àgùnbánirọ̀ ẹni wípé 1.1 million ni wọ́n gbà lọ́wọ́ rẹ̀ kí wọ́n tó fi lẹ̀, ṣùgbọ́n owó tí wọ́n gbà lọ́wọ́ alàgbà Ọ̀jájúní àti ìmọ̀ye tí ó jẹ́. Ṣùgbọ́n mo mọ̀ pé tára wọn bá ti balẹ̀ bí ọjọ́ bíi mélòó kan, ìyàwó wọn sì ń padà bọ̀ wá sórí ètò yìí láti wá dúpẹ́ lọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, torí gbà tójú ogun le, ẹ̀yin náà la ké pè, ẹ̀yin la wá sátọ̀ wípé ọ̀rọ̀ mọ̀ ti dójú ẹ, ìkan nínú ara wa ni nǹkan mọ̀ ti ṣe yìí. Ó bá dẹ̀ ní ọ̀rẹ́ ẹni kò kàn ọ́, Olúwa ò lójútì ni o. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kọ́rọ̀ wa kó já sọpẹ́ lórí àwọn èèyàn wa méjèèjì tí wọ́n jí gbé. Ìdí rèé tá a ṣe wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tá pé ká sì tó dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ kí yíyọ wọn kúrò lọ́gbà àwọn ẹni bí àwọn ẹni òfò, ẹni àdánù ajínigbé, àwọn Fúlàní ebú yìí, tọ́lọ́run tó sì kó wọn yọ lọ́dọ̀ wọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ṣùgbà wọn nígbà tí ìṣòro tó dé. Lágbára Ọlọ́run, àwa náà àní sàgbákò òbú, orí wa ò sì ní gbàbọ̀dé, orí ọmọ yín ò ní gbàbọ̀dé, orí ìyàwó yín ò ní gbàbọ̀dé, orí ẹ̀yin gan fúnra yín kò ní gbàbọ̀dé. Gbogbo ẹ̀ ń bá dúró pàwọn balẹ̀ Yorùbá jẹ́, láṣẹ Èdùmàrè, Ọlọ́run máa tẹ̀ wọ́n rì, àtẹ̀gùn láfi gbogbo wọn ṣe lágbára Ọlọ́run. Ilẹ̀ Yorùbá ò ní dàrú. Gbogbo ẹ̀ bá tì lóhùn ó dalẹ̀ Yorùbá rú tipátipá, Ọlọ́run ó fẹ̀mí wọn yóò fi di fún wa láṣẹ Èdùmàrè. Gbogbo ọmọ Yorùbá ń bí kíbi tá a bá lórí mẹ́rẹ̀ẹ̀rin ayé, àárí tiwa ṣe, àá sì kéré òkú délé lágbára Ọlọ́run. Ẹ ṣé o, gbogbo ẹ̀ tẹ́ ti darapọ̀ mọ́ wa, èyí tẹ́ ti wo ètò yìí tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́, mo kí yín, ẹ ṣeun. Ẹ̀yin tí ẹ sì tún wò náà létà, mo kí yín, ẹ ṣeun. Ẹ̀yin tẹ́ ti share ètò yìí, ẹ̀yin tẹ́ tó bá wa share ẹ̀ náà létà, mo kí gbogbo yín pé ẹ ṣeun. Ibi tí a fi àdàgbà ètò yìí rọ̀ sí lónìí rèé o. Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin èèyàn wa, yóò dáa fún wa. Adẹ̀kú tóṣù tuntun yẹn, má bínú pé mo kàn tí ẹ̀ kí wá, ìdùnnú yẹn ló bò mí lọ́kàn. Ẹ̀ àdúpẹ́. Oṣù yìí, oṣù ayọ̀, oṣù ìtura, oṣù ìgbéga ló máa jẹ́ fún wa. Ọ̀nà ó là fún wa lóṣù yìí. Ilé igbá ilé wa ó rojú, àwo ilé wa ó rojú, igbá ilé wa ò ní fọ́, ọ̀nà wa ò sì ní dàrú lóṣù tuntun yìí. Oṣù kẹta yìí, gbogbo ẹ̀ bàbá ṣe ń ta báyìí, yóò mọ̀ sí kíni, yóò mọ̀ dún fún wa ní lágbára Ọlọ́run. Ẹ ṣeun ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, tẹ́ jẹ́ kétò yìí kó ṣeé ṣe kó dùn yùngbàyùngbà. Ẹ ṣeun. Tó bá tó dìgbà míì, àtúmọ̀ pàdé. Àràbà Tẹlifíṣàn ló mẹ́tò ìwá sójú wòrán yìí. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà Tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.